Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri.
Nígbà ẹnìkan sọ fún mi lẹ́ẹ̀kan pé
Tẹ́ bá fẹ́ polówó wá, tẹ́ bá fẹ́ polówó yìí o, tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí.
Ẹ sì wẹ́ sí kí yín tẹ̀wọ́ jó bí orin gan wá.
Ìmẹ̀pọ̀ ni yóò jáde lónìí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Àdéhùn tẹ́ ṣe lọ́lẹ̀ mọ́ gbàgbé àti sọ́nkọ̀rọ̀ àtọ̀sán gbangba.
Àdéhùn kan wà tí mo bólúwa ṣe, orí mi má gbàgbé àdéhùn wa.
Tọ́lá yìí tèmi àti yín nìkan tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Èmi lè ṣàdéhùn eléyìí fún. Mo sì mọ̀ pé ẹ ní gbàgbé.
Èyí lè gbàgbé torí nínú àdéhùn làdéhùn náà ti máa ń jáde. Ọkàn mi bá mi bá ti má déhùn sí ẹ.
Nínú àdéhùn làdéhùn tó wà.
Àdéhùn tó máa ń jáde ẹ, inú rẹ lóore wà.
Tó ẹ kí àwọn ará ilé láì gbà wọn lásìkò.
Àti dé ẹ bá ṣe bá a máa dé. Àtúndé bí
a ṣe ń dé o, àtúndé bí a ṣe ń dé.
Ẹ káàbọ̀, akí gbogbo ilé pátápátá pé a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs ti apá kejì. Akí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin o, akẹ́yìn bàbá wa, màmá wa, grandfather wa, grandmother wa, akí gbogbo pé ẹ ṣé o. Akí matron wa wípé ẹ ṣe oṣù ojú òní tí yìnyín yá bá ṣe.
Àmín, àmín.
Akí yóò ojú òní tí yìnyín, pàápàá jùlọ àwa ń kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́wọ́ sí àpò ìrànlọ́wọ́ fún ti ẹnjíníà wa wípé ojú òní tí yìnyín o láṣẹ Èdùmàrè.
Ta nílò ìrànlọ́wọ́ fún. Bẹ́ẹ̀, àmín.
Àtẹ̀yìn tí Ọlọ́run ọba òkè bá tó fi orí ọ̀fẹ́ sí lọ́kàn kí ẹ bá wa ṣe, ẹ bá wa gbé o, àwa nìkan ò lè dá gbé.
Bẹ́ẹ̀ni.
Làwọn ọlọ́ba òkè, a ò ní dáwọ́ àìsàn o, a ò ní dáwọ́ ẹjọ́ láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín.
Akínyìnlẹ̀ kan sí pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Tó ẹ̀yin ará ilé, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ lẹ́nu ayé gbẹ̀ngbẹ̀. Ẹ rí i pé ibi tí ayé gbẹ̀ngbẹ̀ ti mú ọ̀rọ̀ òun náà ní lórí ọ̀rọ̀ ẹnjìníà wa tá a sọ fún yín pé ó fẹ́ ṣe sọ́jú.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ̀dẹ̀ rí nǹkan tó ń ṣe, nǹkan tó lágbára ni àìsàn tó ń ṣe yẹn. A fẹ́ kí Ọlọ́run bá wa mú kúrò. Àdẹ̀fẹ́ kó rí rẹ̀ nídìí pé àbí torí pé òun jẹ́ ọmọ Ghana ni ló fi á jẹ́ pé ńgbà tó dorí akáyín làkàrà bá dé egun ló á di pé àkílọ́ wá dé táwọn èèyàn òun tó náà, òun náà máa ń karẹ̀ kún wa pé gbogbo àwọn fáǹsì wa, èèyàn wa náà, èèyàn tòun náà ni wọ́n. Tó adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí i. In fact, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé inú ń bí tẹ́lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ ti gbé ìbínú kúrò, tó jẹ́ pé one way or the other àmọ́ tó lè máa bí yín nú, ṣùgbọ́n a ti bẹ̀ yín pé kẹjọ torí Ọlọ́run kẹ́ má bínú. So a dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa fi ìfẹ́ tẹ́ ẹ ti wo tọ́lọ́run mọ́ wa lára láti bá wa ran ẹnjìníà wa lọ́wọ́ pé sọ́jú rẹ̀ kó lè tètè rí ṣe.
Torí pé tí owó díẹ̀díẹ̀ tá a bá ń bá a rí, tí ò bá ti débì kankan, á tún máa fún kó máa fi ra oògùn, toró lóògùn kan tó máa ń lò every 5 days. Tá a bá ti ń kó díẹ̀ jọ tó fi ń rògùn, owó yẹn á tún máa tán. Tá a bá tún rí díẹ̀ tá a tún fún kó tó fi rògùn, á tún máa tán. Láṣẹ ń bẹ gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé Ọlọ́run ṣẹ́gi, Ọlọ́run ràn lọ́wọ́, pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí based on bí agbára yín bá ṣe mọ́. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sí o lẹ́ẹ̀kan sí, ojú òní tì yín o. I really appreciate yín pé ẹ ṣé gan ni, torí pé àánú àti ìfẹ́ Ọlọ́run lẹ ní tẹ́ ẹ ṣe bá wa dá sí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n a sọ kínní kan nínú ètò alákọ̀ọ́kọ́ pé tá a sì ti rí fún kò tí ì ju bí 15% lọ. Ẹ̀rí kọ́nà jìn gan. So ẹ jọ̀ọ́, à ń bẹ ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ lágbára láṣẹ máa ń sọ fún yín pé ẹ bá wa dá sí i based on bí agbára yín bá ṣe mọ̀. Ẹni tó lágbára ńlá kò ṣe, ẹni tó ní kékeré kò ṣe, ẹni tó ní medium kò ṣe. Ẹ jọ̀ọ́, for now, tá a ti rí fún kò tí ju bí 15% lọ. Ṣẹ́ẹ̀dẹ̀ rí pé a sọ fún yín pé olóògùn kan tó máa ń lò every 5 days, so tó bá tó ti lóun fẹ́ rógùn sí, àtò fún díẹ̀ yàtọ̀ fi lè rógùn tó wòye bá tó tán gbàm, àtúnṣe bẹ̀rẹ̀ again. Kò láṣẹ rọ ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa pé ẹ jọ̀ọ́, ẹ wo tọ́lọ́hún, ẹ bá wa wò mọ́ lára.
Bẹ́ẹ̀ ni o, ẹ wo tí Jésù mọ́ wa lára.
Lára àti tànàbí àti
àti tànàbí káwọn mọ́ wa lára, bẹ́ẹ̀ ni.
So ẹ kó tó di pé bóyá a máa sáré lọ, ẹ bàbá àkọyà tí wọ́n wà l'Àbújá tí gbogbo èèyàn lọ sábà kẹ̀tíkẹ̀tì, fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem, tẹ́ dẹ̀ believe nínú agbára ewé àtegbò tí wọ́n fi ń yọ ìṣòro kúrò lára ẹ̀dá, ẹgbọ́n nǹkan tí bàbá àkọyà tí wọ́n ní fún wa. Ìṣẹ́jú kan náà ni ẹ̀ẹ́dẹ̀ ti rí pé wọ́n ti pe àwọn tẹlifóònù nọ́mbà sí wọn bẹ̀. Tẹ́ bá ti gbọ́ nọ́mbà yẹn, ẹ mú báírò sí tòsí kẹ́kọ̀ọ́ nọ́mbà wọn sílẹ̀. Tá a bá ti dé látàpá ọ̀dọ̀ wọn, a máa tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọn sì di orówó wọn ní lórí nǹkan fi ṣe. Ẹlòmíì tí ò bá sì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ti ń bọ́nú sẹ́kẹ̀ ní bọ́nú sẹ́kẹ̀, kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ní wa, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọ́jọ́ tó fẹ́ dà wọ́n ní lórí ṣe. Ẹlòmíì ogun pé ní promise and faith èyí tó tẹ̀ wá dùn mí jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú, ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín sí, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ ẹ padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ẹ pè, tí n bá dọjọ́ tí ó bá tó lásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Mo lérò pé ẹ ti mú nọ́mbà bàbá, bó ṣe jẹ́ nìyẹn. Tó gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, mo rí pé ẹ ti kí àwọn ìyá wa.
Mo ti kí gbogbo ilé.
Ẹ ti kí gbogbo ilé.
Mo ti kí màmá ìbejì.
Tó ẹ jẹ́ kí èmi náà lọ kí gbogbo ara ilé pátápátá pátápátá pátápátá. Ẹ rí i pé mo sọ kinní kan fún yín jò ní, mo ní tí lọ́lí màmá bá fẹ́ sọ̀rọ̀, wọn á ní tá a bá kí gbogbo ara ilé tán, òun ní ká tó kí àwọn. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àwọn ni mo kọ́kọ́ ń kí. Ó yé mi, ó yé mi ìdí tí mo fi ń ṣe bẹ́ẹ̀, ó yé mi ìdí tí mo fi ń ṣe bẹ́ẹ̀. Mo kí matron wa, ìyá ẹgbẹ́ wa, màmá olóyè rẹpẹtẹ, Queen Ginger Dynamic, ìyá rere àti gbogbo àwọn orúkọ ńláńlá tí àwọn èèyàn ti hard. Akíyà ẹgbẹ́ wa pé wọ́n káàbọ̀ sórí ètò. Akílólì màmá, akí màmá àwọn ìbejì tó ti ra àwọn mọ́ wọn lọ́rùn, tó ti ra àwọn mọ́ wọn lọ́rùn tó.
Aláàjì, kí ló tẹ́ ẹ tún sọ?
Akí màmá ìbejì.
Pé Màmá àwọn
Màmá àwọn ọmọ tó tira wọn mọ́ra wọn lọ́rùn.
Ṣe mọ̀ pé jẹ́jẹ́ ni Jẹ́jẹ́ ni ló lè màmá jókòó.
Màmá àwọn ọmọ tó tira wọn mọ́ra wọn lọ́rùn. Mo sá nǹkan tí báyìí.
Ah, ah, èmi kì í sọ ìgbọ́dọ̀ tó àwọn ọmọ yín etí rẹ̀ tó akọ dédé ẹnu mi ló ṣe. Akílọ́lì màmá lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò akú àmójúbà abala kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun wa ní gbogbo ìgbà. A máa rí yín bá ojú ọ̀nà tí káwá kí yèyé àtúnwáyé ṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Àmín Ọlọ́run. Radio. Pẹ̀lú.
Akíyàfin wa.
Akíwọ́n káàbọ̀ o.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Yèyé àtúnwáyé ṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò wa.
Akíwọ́n sórí ètò.
Bákan náà la kí yèyé abọba ṣèlú.
Àbọ̀bà ṣèlú.
Ẹ káàbọ̀. Wòlíì Abímbọ́lá Oguns, akíyín pé ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Alaka, akí wọn káàbọ̀ láti ok tó akí Mrs Alaka láti kò adẹ kí Alájà Animashaun láti UK pé wọ́n káàbọ̀ padà sí orí ètò yìí. Àwa kí ọmọ jagun káàbọ̀ láti Libya, akí Grandma Busari láti Canada, Mọ̀mọ́ Yanyan, Chief Mrs Adébọ́lá Arinsinọba Fẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn.
Àwa kí Mrs Adébùkọ́lá láti Canada ìpè wọn káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Mr Seun látàgègè Agègè lọ́gà.
Akí wọn káàbọ̀.
Princess Timi láti Abuja, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, Mr Ọmọjẹ́jẹ́ Ọmọlúwàbí.
Akí wọn o.
Wọ́n fi voice kan ránṣẹ́, wọ́n lọ fẹ́ dá sí tó lẹ́ka àwọn ráyè wọlé, but wọ́n ní voice kan bẹ táwọn fẹ́ fi ránṣẹ́, àwọn dẹ́fẹ̀ ká bá wọn play ní abala kejì.
Ọ̀dà.
Ok, tá a bá ti kí àwọn èèyàn tá a bá yín play. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà wa láti Republic of Ireland, akíyan wọn káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Abibat àti Mrs Ọlábímpé láti America. Sanu wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Ọmọtọ́lá Ọláríwájú, akíyìn o wípé ẹ káàbọ̀ sí orí ètò. Àwa kí Mrs Margaret Agboola láti UK.
Agboola.
Ẹ ṣeun, grandma wa.
Akí wọn.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn.
Akí Mrs Ọmọwá àti Alájà Daudu tí wọ́n jẹ́ yàdínní wa.
Akí wọn.
Akíyàlóde Mrs Antonia pé wọ́n káàbọ̀. Akí Mrs Id Noble, Yèyé Oge QH Radio.
Akí wọn.
Mr Moses D1 láti France, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Tó akí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland láti Èkó.
Akí wọn.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò ìbákan náà.
Akí wọn.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnì kan ò pẹ́ṣẹ́ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo sọ̀rọ̀ nípa pé Mr Ọmọjẹ́jẹ́ Ọmọlúwàbí, Alájàbùnmi àti ìyá àwọn boys, àwọn náà ti wọlé sórí ètò. Mr Ọmọjẹ́jẹ́ Ọmọlúwàbí, mo ní wọ́n fi voice kan ránṣẹ́, wọ́n láwọn tiraka láti wọlé sórí ètò lẹ́ẹ̀kan pé ṣùgbọ́n kò sáàyè. Ẹ jẹ́ kí a sáré bá wọn play voice yẹn ká gbọ́ nǹkan tó wà ń bẹ̀, ká wá lọ play àwọn nǹkan míì tá a mú wá sórí ètò náà fúnra rẹ̀.
Ọ̀dà.
Tó ẹ jẹ́ á lọ ń bẹ̀, ẹ jẹ́ á lọ. A kí mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David láti UK, ẹ káàbọ̀.
Hello, Alhaji Hamza Quadri. Mo gbìyànjú láti pè wọlé kémi náà dá sétò, àmọ́ call ti pọ̀ jù, so ẹ̀ ráyè gbé call mi. Ẹ̀rí pé láti ijọ́ yìí mi ò fi taratara dá sí ọ̀rọ̀ bàbá Mohbad nítorí pé àtilẹ̀ lèmi ti mọ̀ pé bàbá yìí ò wá justice. Bàbá yìí ní personal mission tí wọ́n fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n cast back your memory sí ọ̀rọ̀ Yomi Fábíyì nígbà tó gbégbèsè láti wá justice fún Mohbad. Jẹ́ kí n rán yín létí, ó carry bàbá Mohbad along ní gbogbo nǹkan tó ń ṣe. At the end of the day, information tó bá ṣe pẹ̀lú bàbá Mohbad, bàbá Mohbad ó máa send ẹ̀ sáwọn tó ń send ẹ̀ sí, wọ́n máa block Yomi Fábíyì láti achieve nǹkan tó fẹ́ achieve. Tẹ́ bá rántí, Yomi Fábíyì sọ pé àwọn kan wà tóun lọ sí ilé Mohbad yẹn, àwọn kan dènà dòun tóun sá, pé báwo lọ ṣe mọ̀ pé òun ń bọ̀ ń bẹ̀ yẹn.
Òun ò dẹ̀ send the information yẹn sí any other person àbí bàbá Mohbad nìkan.
Ọ̀rọ̀ kan tún nìyẹn o.
Ẹ̀dì yẹn mú sẹ́gbẹ̀ẹ́ kan.
Ọ̀rọ̀ kan nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá yìí, kí ló mú sá kúrò ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat? Kí ló mú sá kúrò ní QH? Kí ló mú sá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ó ti rí i pé gbogbo àwọn eléyìí, wọn ò ní compromise pẹ̀lú òun, wọn ò ní jẹ́ kóun achieve nǹkan tóun fẹ́ achieve. Bàbá yẹn ṣe yọra. Àwọn tó bá fall into the mission tí bàbá yẹn ní lọ́kàn láti achieve ni bàbá yẹn ń gbé gẹ̀gẹ̀ ló ń tẹ̀lé. Bàbá yẹn ò ní gbàkẹ́gbà lọ́yà kankan fóun, àfi lọ́yà tóun bá fẹ́ fúnra rẹ̀ tó máa lè compromise pẹ̀lú òun. Ẹ̀dùn yẹn mú ó di méjì. N fẹ́ kẹ́ mọ̀ lénìí, ṣé bàbá Mohbad ò mọ kú tó pa ọmọ ẹ̀? Bàbá Mohbad mọ̀ ọ́, ó mọ̀ ọ̀pọ̀ mọ kú tó pa ọmọ ẹ̀, àmọ́ kò ní sọ jáde. Èmi lọ́rọ̀ DNA tó ń lé káàkiri, ṣé gbogbo àwọn yẹn distraction ni o. Mission bàbá yẹn ni bó ṣe máa better life rẹ̀. Ó ń fi òkú ọmọ ẹ̀, ó fi ń rèsì owó ni. Ó pẹ̀lú nǹkan tí ò fi sin òkú ọmọ yẹn dè ní bìkan. Tó bá sìnkú ọmọ yẹn, ó ti nígbàgbọ́ pé owó tóun rí ó ti stop nìyẹn. Bàbá yẹn ò wá justice fún Mohbad o. Ó ń fi òkú Mohbad ọmọ ẹ̀, ó fi ń pawó ni. Ìyẹn gan ló yẹ kí n máa question gan pàápàá pé ṣóun ló bí Mohbad gangan in the first place? Ṣé jẹ́ ní Mohbad?
Ọ̀rọ̀ kan tún nìyẹn.
Bìkan tó bá pẹ́ jẹ́ ní Mohbad lóòótọ́, bàbá kan ò ní lajúlẹ̀ kókó ọmọ ẹ̀ máa ráre. Mi ò rí bàbá náà tó bá lóun lo òkú ọmọ ẹ̀ tó dùn tọkàntọkàn tó máa fi òkú ọmọ ẹ̀ pawó. Ìyá Mohbad dẹ̀ sọ pé òun kọ́ ló ní Mohbad o. Tẹ́ bá rántí, wọ́n ti sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí gan mọ̀ lọ́kàn rẹ̀, ó tọ́ Mohbad, òun kọ́ ló bí Mohbad. Mo dẹ̀ commend ẹlẹ́gùn àgbà, ó ti ń sọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà wípé bá Mohbad ò wá justice fọmọ ẹ̀. Bàbá yóò wá justice o. Àṣírí ṣe ìbáṣe máa tú díẹ̀ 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 sí i ni. Bí bàbá yìí ṣe máa làlùyọ látara òkú Mohbad ló ń lé kiri o. Kò sí ìgbésẹ̀ tẹ máa gbé lórí ọ̀rọ̀ òkú Mohbad tí bàbá yìí máa support. Kò fẹ́ kán rí justice. Ọjọ́ tó bá rí justice, ó ti believe pé òkòkò ìkòkò ọbẹ̀ ń ó ti dúró nìyẹn o. Bàbá yóò wá justice o. Ẹ má yẹ ká tanra wa. Ẹ wo gbogbo ìgbésẹ̀ láti jọ yìí, ẹ wo gbogbo ẹ̀ pátápátá. Ẹ add one plus one together. Àwọn èèyàn ti ń sọ, lọ́lí màmá náà sọ, ta ni ò tí ì sọ lórí ibẹ̀? Bàbá yóò wá justice. Ibi tó ti máa rí owó ló ń wá kiri. Ìyẹn ló fún èmi ní concern pé ṣóun gangan ló bí Mohbad ṣá. Jẹ́ kí n dá dúró ń bẹ̀ yẹn. Tẹ́ bá lè play fi voice note mi nísìnyí.
Tó àyè gbẹ̀ngbẹ̀, ṣe gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dàbí submission tí wọ́n àtọ́jú tí wọ́n fi rí ọ̀rọ̀ yẹn. Wọ́n làwọn tiraka láti wọlé lábala àkọ́kọ́, báwọn ráyè wọlé. Now, point kan nìyẹn kẹ́ mú dání tí ọ̀rọ̀ tẹ́ fẹ́ mẹ́nu bà lẹ́ẹ̀kan tí mo sọ fún yín pé ní abala kejì láti máa sọ nípa pé àwọn kan ní bí bàbá Mohbad ṣe ń kóbìnrin àbí fẹ́obìnrin àbí ṣe anything kiri yẹn, wọ́n ní lọ́dọ̀ táwọn kò ṣe nǹkan tó burú jù.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ abalẹ̀ lè ṣá lára tí mo fẹ́ kí ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí mo sọ pé Lizzy Anjorin sọ lélẹ̀, ẹ jẹ́ ká wo opinion wa lórí ọ̀rọ̀ tí Lizzy náà sọ, ká gbé yẹ̀wò síra wọn.
Ẹ mọyì ìyàwó tí bàbá Mohbad ti fẹ́ ní gbèsè ayé ẹ mọyì obìnrin tó ti bímọ fún. So òkú Mohbad ló máa wá já iṣan ẹpọn bàbá Mohbad ní òní fi dógò mọ́. Inú mi dùn pé mi ni mo predict ẹ pé kí bàbá Mohbad ṣọ́ra fún oògùn. Wí ẹ mọyì ìyàwó tí bàbá Mohbad ti fẹ́ ní gbèsè ayé ẹ mọyì obìnrin tó ti bímọ fún.
Ẹ tún gbọ́. Ẹ tún gbọ́ láti ilẹ̀.
So òkú Mohbad ló máa wá já iṣan ẹpọn bàbá Mohbad ní òní fi dógò mọ́.
Pé mi ni mo predict ẹ̀ pé kí bàbá Mohbad ṣọ́ra fún oògùn, wípé ibi tó ń lọ lórí ọmọ ẹ̀ ó ti dé tán, àmọ́ ìgbín onírun kan ń bọ̀ tó máa baṣẹ́ ẹ̀ jẹ́. Ìgbín onírun tí mo refer sí yẹn lára ẹ̀ lélẹ̀, ìmí ìtúnṣe ń bọ̀. Òun ló jẹ́ pé o gbọ́dọ̀ fi Yorùbá ṣe alágbẹ̀kẹ̀lé ẹ̀. As a matter of fact, kó lọ yan elédè mi lọ́rẹ̀ẹ́, wá dúró fún ẹ ní gbogbo trial time ẹ than Yorùbá people. Am I communicating? Kó
Ibi tí a fẹ́ lò ń bí ọ̀rọ̀ ẹ̀ Lizzy Anjorin méjì ni.
Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá
Ẹ já gbọ́ ẹlẹ́ẹ̀kejì náà, àwọn ṣókíṣókí tá a fẹ́ lò ń bẹ̀.
Mohbad, nǹkan kan lẹ̀ mọ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad, nǹkan kan lẹ̀ mọ̀. Mo gbà pé lẹ́ran ara ni, ṣùgbọ́n kí ló dé tí Yorùbá máa ń tẹ̀lé yàn based on ìfẹ́kùfẹ́ ara? Kí ló dé tí ẹ ṣe fẹ́ kí ẹni tẹ̀ ń tẹ̀lé kó perfect? Tí bàbá Mohbad bá dó gbogbo èèyàn, kí ló ní ṣe pẹ̀lú justice?
Ẹ̀ ń di ayé bọ̀rọ̀.
Tá a wá fún wọn. Tí bàbá Mohbad coins tán bá dá fún tó bá kó lọlé aṣẹ́wó, kí ló ní ṣe pẹ̀lú kí gbogbo àgbáyé rí ẹni tó ṣokùnfà kú Mohbad àti ẹni tó fi òkú Mohbad kọ́ àwọn èèyàn lọ́rùn? A lot of you tẹni pé tí bàbá Mohbad ni, a lot of you tẹ dá sí case yẹn torí pé ẹ sọ pé love Mohbad. Ẹ jẹ́ kí n ṣe analysis yìí fún yín lẹ́nu. Ẹ love Mohbad, ẹ dẹ̀ love bàbá Mohbad, ẹ love anybody. 90% of people claiming that they are supporting Baba Mohbad, 90% are not doing it for free. 10% are doing it for free. Am I communicating? Now, 90% tí ẹ tẹ̀lé bàbá Mohbad for free, tí bàbá Mohbad bá wá kó owó ẹ̀ tó lọ fi dó aṣẹ́wó, ṣé bàbá Mohbad determine fún yín owó tẹ̀ ń fòkù ọmọ ẹ̀ tẹ̀ fi ń rí bóyá lórí TikTok àbí lórí YouTube? Ṣé bàbá Mohbad determine bẹ́ẹ̀ ṣe náwó yẹn?
Ní tí a fẹ́ fàyọ̀, ṣe mọ̀ pé àwa èèyàn tá a wà nílé ayé, wọ́n ní ebi ló máa ń pa wá bákan kan náà, ṣùgbọ́n ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ojú tí a dẹ̀ fi máa ń rí ọ̀rọ̀, ẹlòmíì ò dé gọ́bù báyìí, ojú tí ò fi rọ̀rọ̀ ó yàtọ̀. Ẹlòmíì sì rè kò ní dé gọ́bù, ojú tiẹ̀ náà ó yàtọ̀. Nínú ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ, àwọn sọ pé lọ́dọ̀ tàwọn, kódà kò jẹ́ pé gbogbo owó lọ́ọ̀yà àti gbogbo owó justice kó jẹ́ pé ilé aṣẹ́wó ni bàbá Mohbad kó lọ, wọ́n ní lójú tàwọn kò yẹ kí yẹn ó di justice lọ́wọ́. Wọ́n ní wọ́n lè máa náwó yẹn dànù síbi tó bá wù wọ́n pé, ṣùgbọ́n kò yẹ ká wò bẹ̀. Táwọn ń try láti sọ nìyẹn. Wọ́n ní sọ yẹ kí justice for Mohbad, sọ yẹ kó dí bàbá Mohbad lọ́wọ́ láti máa kó obìnrin, pé lọ́dọ̀ tàwọn kò burú. So mo fẹ́ ká kó yẹn mọ́ ọ̀rọ̀ tí voice note àkọ́kọ́ play níbẹ̀rẹ̀ ètò.
Ẹ ṣeun, Alhaji.
Ẹ̀yin aráalé, ìta fẹ́ dá sí nìyẹn.
Kí n má gba àwọn ará lásìkò torí àwọn tó fẹ́ pè náà ti pọ̀. Alhaji, lálákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí ẹ sọ yìí ó ní màá kọ́kọ́ dá sí. Tí ẹ bá rí inú ọ̀rọ̀ táwa náà ń sọ, àbí nínú ọ̀rọ̀ tí nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tèmi náà, tẹ bá rí inú Alhaji, mo máa ń sọ wípé gbogbo àwa tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń support justice for Mohbad, kò yẹ kí ohun tí bàbá Mohbad bá ń ṣe, kò yẹ ká rí àbí kó dùn wá wípé justice ọmọ yẹn là ń wá. Tabalẹ̀ fi wá justice ọmọ yẹn, ó máa dẹ́kun nǹkan apani pé à ń pa èèyàn. Ẹ̀yin náà wo irú ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ, ẹnìkan fẹ́ fi mọ́tò gbá àwọn yóò sọ pé tó bá wà ní country, Ó ní pé sábúrò rẹ̀ wọ́n á ní pé òun máa pa nǹkan nìkan pẹ́ dànù, torí pé gbàtọ́ tí ń pa àwọn èèyàn, a kì í wá justice fún wọn.
abroad, ṣé yóò ṣe bẹ́ẹ̀? So ó ti jẹ́ kó mọ́ wọn lára.
Ó ti jẹ́ kó mọ́ lára pé Òní slogan tó máa ń sọ pé má jẹ́ kan pa ẹ́ nígbà tó pé wọ́n ní wájú fún
Try as much as possible, má jẹ́ kó já síkú.
So ọ̀rọ̀ tí àǹtí Lizzy Anjorin sọ kò bẹ́ẹ̀ mi ní shock, kò bá mi ní surprise. Bó tí a ti máa ń sọ fáwọn èèyàn wípé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọ̀rọ̀ ẹ̀dẹ̀ báwọn màmá wa tó ti fi orí rédíò sílẹ̀ látàrí pé wọ́n ní wọ́n bú bàbá Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ẹ nífẹ̀ẹ́ sí justice ọmọ ẹ̀, ẹ ní wo nǹkan tó bá ń sọ fún sí bàbá Mohbad àbí nǹkan tí bàbá Mohbad bá ń ṣe, torí pé òun kọ́ là ń support, àyàfi tó bá jẹ́ pé justice for bàbá Mohbad làwọn èèyàn ń support. Bàbá ẹ̀ lè máa ṣe nǹkan tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lára wa, a lè má rárá gbé sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká pàkọ̀pọ̀ lórí pé àwọn tó ṣekú pa ọmọ yẹn là ń wá. Bàbá Mohbad ti wùwà tiẹ̀, àlè ní ká má wùwà ìtàn, ká má wùwà tán wù, ìwà tí wọn náà wù lọ yẹn. Wọn bá lọ kọ́lé fáwọn obìnrin kó pọ̀ kí tí wọ́n ju ti Solomon, ká máa kóbìnrin, ká máa fẹ́yàwó lọ́sọ̀ọ̀sẹ̀. Àwọn náà ní láìfà ara wọn, báwọn ṣe yẹn tí wọ́n nìyẹn. Ọ̀rọ̀ tí voice message ara àwọn listeners wa tẹ̀ play, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tó sọ Alájí o. Tàbá gbọ́dọ̀ tí first program wa wípé bàbá Mohbad ló máa ń wọ ọmọ ní 3 3 days nínú morgue.
Ọ̀rọ̀ wà
Ọmọ tí ó tara yín jáde, kì wá ṣe kókò tara yín jáde lásán, ọmọ ológo tó ti ń tọ́jú yín, tó ti ń fún yín lówó oúnjẹ, ẹ̀ sì lọ́ ń wòkú ẹ̀. Aláàjì kìí ṣe òkú tí mọ́tò bá gbà sí títì tí wọ́n àgbé ló ń ráre o. Òkú ọmọ yín ń ráre níbi tó wà. Èyí justice ẹ̀ ṣetán láti wá fún. Ẹ̀yin lè jáde pé àwọn kan ń fòkú ọmọ yẹn pawó, ẹ̀yin gángan náà bá wà tẹ̀ ń fòkú ọmọ pawó. Tẹ̀wá tí wàá wùkú ọmọ tán, ẹ lọ ilé, ẹ lọ múra, ẹ tún jáde lọ. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tí Bukky Jesse kà sílẹ̀. Kí ni bàbá ń ṣe láàrin yẹn? Aláàjì, wọ́n ń fòkú ọmọ pawó ni. Tí ìbá ṣe justice kà pé àwọn justice for Mohbad, ṣé bàbá mọ Bukky Jesse rí ni? Wàá rí pé bàbá máa sọ pé káwọn tó ṣe àwọn máa gba 200,000. Bàbá ń gbowó, bàbá ti gbàgbé pé ọmọ tó jẹ́ kán mọ̀ yẹn, ọmọ yẹn ṣì wà tó ń ráre sí o ẹ̀ sí. So kóṣẹ́ tí bàbá béèrè pé ǹjẹ́ ṣé bàbá ìgan ló bí Mohbad? Ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ yẹn.
Ẹni pé wọ́n tún rí fáàsì tí ìyá Mohbad.
ká má gbàgbé ọ̀rọ̀ kan tí ìyá Mohbad ti sọ pé kí wọ́n bí Jòsí gan sọ́mùgbà tó ń lóyún ni. So tí àwọn Mohbad bá sọ pé kán bí Jòsí gan sọ́mùgbà tó ń lóyún ni, ó mì pé bàbá Mohbad ti ń ṣe, wọ́n ti ń rìnrìn, wọ́n ti ń wu ìwà ìbọn òun ti pẹ́.
Ètò kan bẹ tán pè lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀
Ẹni pé lábẹ́ ọ̀run tó ń ṣẹlẹ̀ yìí.
Wọ́n ti ń wùwà yóò ti pẹ́. So tí àwọn Mohbad náà bá wọn fi sọ wípé sọ́mùgbà tó ń lóyún Mohbad ni, pẹ̀lú ìbéèrè tí bàbá wa ìbéèrè pé ṣé lóòótọ́ àṣírí ṣé bàbá ẹ̀ ló bí Mohbad, báwa ni bàbá bèrè wa léèrè.
Mọ́mì wa Mrs Adébùkọ́lá láti Canada, àwọn náà fi voice note kékeré kan ránṣẹ́, bí ìṣẹ́jú kan ni a máa play láìpẹ́.
Tí ẹ bá wo dáadáa, alájẹ́ lè rárá gbogbo wa tó tọ̀ o. So lè possible pé kí òkú ọmọ wà ní mọ́ṣúárì kí bàbá ṣe máa jáyé kiri?
Ìyá Mohbad dẹ̀ dákẹ́ fẹ́m torí pé wọ́n jọ mọ tó ṣẹlẹ̀. Ẹni pé wọn ò sọ̀rọ̀ kó lè dára ẹ̀ láàmú. Ẹni kí Jòsí lọ sin ọmọ.
Kó lọ sin ọmọ.
Ẹ bá mi bẹ̀ kó lọ sin ọmọ. Lè yá ń pariwo láti ìjọ ìtì ẹ̀ làwọn èèyàn wá rò pé ìyá ìgbẹ́ni sọ̀hún òun ṣàbíamọ́.
Ṣáà tí wàá máa rí ní ìsinmi.
Ó ní ẹ̀ mọ Jòsí ni o.
Alájẹ jẹ́ sáré padà sórí ọ̀rọ̀ kì í ṣe pé mo fẹ́ dọ̀túnba lọ, ṣùgbọ́n mo fẹ́ tan ìmọ́lẹ̀ kan sọ̀rọ̀ ọ̀túnba nígbà tó kọ́ wọlé first program ìpè nípa Governor Sanwó-Olú.
Ẹlẹ́gbàgbà yìí, káàbọ̀ sórí ètò.
Mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé Ọ̀pọ̀lọpọ̀ àwọn governors tá a ní ní Nigerian state wa, church tó bá ń lọ kán tó dé ipò tán dé, àbí kán tó dépò governor, àbí ibẹ̀ náà lọ́gbà tán dépò governor, wọ́n máa ń pa àwọn òjíṣẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ bí àwọn pastor, reverend tó bá wà church yẹn, wọ́n máa ń pọ́n wọn lé o, wọ́n máa ń pọ́n wọn lé.
abala ẹlẹ́ẹ̀kejì.
Ó ní màá kan lóṣogbo, PDP náà wà, máa rántí tí kí n tó parí. Ẹ ṣe Senator Olúwàìná, máa rántí bóyá àwọn náà ni Alhaji. Nígbà tí Wọn sì nípò kankan. Tá a bá ń lọ sí ọ̀tọ̀ ní Sunday service láàárọ̀, alájí o, service ìrọ̀lẹ́ láago 5, bàbá ìlú máa kọ́kọ́ dé church. Àwọn ló máa kọ́kọ́ jókòó síwájú. Síbíà sẹ́ni tó láìná náà níbẹ̀ ni àwọn ló máa kọ́kọ́ jókòó síwájú, alájí, fún evening service. Tí wọ́n tún parí, wọn á lọ sọ́dọ̀ reverend father. Reverend father sí wọn lọ sí di mọ́tò kúrúkẹ́rẹ́ kúrúkẹ́, alájì. Nígbà tí ṣé Oyinlọ́lá ló wọlé ńgbà yẹn ni tó fún wọn ní big post, tó di pé bàbá yẹn ń lo convoy wa church. Bàbá yóò kí n pa church jẹ́ bọ́. Kí mo fẹ́ mú jáde mẹ́rin, alájì, pé tí bàbá bá ti dé church, ọ̀dọ̀ ọ́fíìsì reverend father náà ń lọ o. Ibẹ̀ mo ti sọ wípé ṣé láwọn tá à ń rí ní post yìí, wọ́n máa ń pọ́n àwọn pásítọ̀ yẹn lé. Kí wàá ní kókó ọ̀rọ̀ mi tí mo fẹ́ fà jáde ni pé nígbà tí pásítọ̀ yẹn ti lè sọ fún bàbá Mohbad pé àwọn ní SAN, gẹ́gẹ́ bí àti Bukky ṣe sọ, àwọn ní SAN táwọn máa fún yín, SAN church, tí irú SAN táwọn fi lè pè ní SAN church, aláàjì, ó mì pé SAN yẹn wà very close sí even gómìnà tó ń wá sí church gan. Nígbà tí bàbá bá fi lè reject pé àwọn ò fẹ́ SAN, pásítọ̀ tó lè introduce SAN, ǹjẹ́ bàbá tó bá láwọn ò fẹ́ SAN, ẹ mọ̀ nǹkan tí SAN go ti highlight pásítọ̀ gan pé ó dà pé bàbá yóò fẹ́ ikú tó pa ọmọ o. Ǹjẹ́ sáà mọ̀ nǹkan tí pásítọ̀ go ti sọ fún gómìnà bọ́? Àwọn mìíràn rí pé kò yẹ kí gómìnà ṣe bẹ́ẹ̀. Rárá o, rárá o. Ẹ má jà gbàgbé pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Ọ̀ṣun State, nígbà tí Timothy náà ṣẹlẹ̀, Alhaji, ṣèjọba ò dìde? Nígbà táwọn ẹbí ò dákẹ́, wọ́n panu pọ̀, àti bàbá àti ìyá àtìyàwó àtàwọn ẹ̀gbọ́n Timothy, bàbá panu pọ̀ pé àwọn fẹ́ justice fọmọ àwọn. Ṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ò dìde? Mo sọ wípé ìgbà tí bàbá Mohbad tẹnika lọ church yẹn, platform tó ti yẹ kí bàbá Mohbad ká tiẹ̀ pariwo wájú gómìnà pé ẹ gbà wá, social media ó máa help wọn, bloggers máa gbé e, káwọn bí àjọba ìpínlẹ̀ kò ní ṣe kankan gbà yẹn. Ǹjẹ́ bàbá tẹnika lọ church yẹn, ṣé bàbá lọ church tí gómìnà lọ? Is a big opportunity fún bàbá láti meet his son yẹn àti láti rí gómìnà through pastor yẹn. Bọ̀bí ṣe bàbá kọ́ ni pé kí máa wá SAN, owó náà wà lọ. So lápàbẹ̀ yẹn, àlè rí gómìnà bú o, àlè rí gómìnà bú o.
Àbí bàbá ọmọ gan, wọ́n ní kó wà ní ìgbèlè fún 7 days, ọ̀sákò ọjọ́ kejì.
Aláàjì, àlè rí gómìnà bú o. Mo ṣe ní kí n gba
Ẹ kàn ní kẹ́ lórí ọ̀fẹ́ yẹn láti sáré tọ́ọ̀chì.
Apá abẹ yẹn kọjá.
Ok.
Ṣé wàá rí ọ̀rọ̀ voice message tẹ́ play yẹn, tó bá sọ pé àlọ́ alájà, àwọn ti sọ fún pé bàbá Mohbad ò wá justice, òótọ́ ni. Èmi náà fi ibi kankan gbà tí bàbá Mohbad láti ilẹ̀ tèmi náà mọ̀ kí èmi náà sì mọ̀ kí wọ́n fẹ́ràn mi, èmi náà mọ̀. Aláàjì kẹ́hìn máa wò pé Ọlọ́run tó rínú tó rọ́kàn, Ọlọ́run ló ní pé màá wá absent níbi iṣẹ́.
Ah, Ọlọ́run lágbára.
Níjọ́ yẹn.
Ọlọ́run lágbára tẹ́ ìpàdé ara yín.
Ìjọ tẹ̀ tí ẹ wá gbé wá sí program kan láàkúrá, program àwọn Ọ̀ṣun tí mo kí wọn, tẹ introduce mi pé ayé bọ̀bọ̀ ni mo rí lójú bàbá pé wọ́n ti ẹ̀ fẹ́ kí mi, ṣùgbọ́n mi kí wọn nítorí pé bàbá ò gbé òótọ́ dání.
A máa tètè ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí.
So tí ìbéèrè bá jẹyọ pé ṣé bàbá ló bí ọmọ ẹ̀ tó tọ́, yóò jẹyọ, torí ẹni tó béèrè béèrè ó ní pé abiyamọ làwọn náà, tọmọ bá sì kìga lásán, ọkàn òbí ò ní balẹ̀, á ń bọ̀sibọ̀sí pé ọmọ ti kú, òkú ọmọ sì wà ní mọ́ṣúárì for 2 years.
Kò tó wá aṣọ ọmọ kékeré.
2 years.
Géńdé ọmọ tó tún jọmọ ológo.
Ọdún 2, òkú ọmọ sì wà mọ́ṣúárì. Mi ò bí nǹkan báyìí ṣẹlẹ̀ rí Nàìjíríà, alájì. Ó yẹ kó wọnú street pé
lọ́mọ tí wọ́n pa, wọ́n pa ni o, kò ká tiẹ̀ pé kú malaria àbọ̀ l'accident.
ọmọ tó pa òkú ẹ̀ ṣì wà ń bẹ̀. Kì í ṣe pé bàbá àti ìyá dídìde fún justice, bàbá àti ìyá ò wá justice fọmọ.
Ìyá ló wọ̀ wá justice tó.
Bàbá náà wá justice fọmọ, alájì.
Mi fẹ́ tẹ̀yìn èèyàn jòsí ń tàn yín ní o.
Bàbá ò wá justice. Àwọn kan tí mọ̀ pọ̀ pẹ̀lú bàbá pé àsìkò tẹ́ bá fi rówó ti dé o. Ṣé bá ariwo pé wọ́n làwọn wá justice ní àbí ẹ̀yin náà máa bá wọn pa ìpè wọn wá justice.
Lẹ́yìn tó kọ̀wé sí wájú òní tó sọ pé ó ní nǹkan tó máa ń fọ́ òun lórí jù ní tó ń bá gbọ́ tí bàbá bá ní àwọn àti Anthony General of Lagos ẹ̀rọ wà ń kóòtù, àwọn òkè àbí bàbá yìí mẹ́mu ni.
Àwọn àti Anthony General
Ọmọ rẹ̀ àdúrà wà nulẹ̀, Wùmí wà nulẹ̀, Attorney General of Lagos lọ ọwá ń waste time àwọn èèyàn.
Ẹ ló ń competition Anthony.
Ìgbà tí mi jẹ́ kọ́kọ́ bá bàbá yẹn argue wípé bàbá Mohbad wá justice, bàbá yẹn ní tó bá wá justice, nítorí fi lè gbà pé wá justice, tí ò bá ti lè arrest ọmọ rẹ̀, kò wá justice kankan.
Òótọ́ ni, Alhaji.
Wọ́n ní kí ló dé? Ah, ọmọ rẹ̀ wà nílé, òfin ilẹ̀ ọwọ́ àlọ́ hàn yín máa tó ní justice of God, Attorney General of kìnìún kan.
Alhaji, kó tó di pé Mohbad pé 2 years tá a máa ṣe remembrance, mo sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́, Alhaji, àwọn kankan ò máa ṣẹlẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Alhaji ṣáà ti máa rí báyìí.
Ah.
Ìyẹn ni pé spirit Mohbad ti ń bínú.
Ṣé pé Wùmí lè padà wà lẹ́nu ju bàbá Mohbad lọ?
Alhaji.
Torí Wùmí gẹ́fẹ̀ bẹ́ẹ̀ tàbá báyìí.
Spirit Mohbad ti ń bínú.
Fúnra rẹ̀.
Ṣùgbọ́n káwọn Wùmí náà, káwọn náà múra lé o.
Ah ah, ṣe ń pè táwọn yẹn.
Ká múra lé.
Ṣe ń pè special kìíní ní tọ́jú tí wọ́n yẹn.
Spirit Mohbad ti ń bínú. Òun ni ṣiṣẹ́ ṣe ń bá bàbá Mohbad tá máa ń finú kan ọ̀kankan tá fi ń proof justice. Gbogbo tá ń ṣe yóò ní bá wọn.
Ah.
Kò ní bá wọn. Bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan pé ní first ṣé first program bẹ́ẹ̀ tẹ́ ní ta ló tiẹ̀ sọ́ṣẹ́ yìí náà nàbẹ́ tó pọ̀ lẹ́pẹ́ yèyí ọ̀kìnlẹ̀ ti fi la wọ́n máa sọ pé àwọn lálẹ́ ẹ̀yin náà lẹ sọ.
Èmi ni mo sọ ọ́.
Ọ̀rọ̀ tó lá yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, alájú òótọ́ ni o. Wọ́n ti fi bọ́n ṣe like bàbá Mohbad, wọ́n fi parí message tán rí. Alájì, tọ́lọ́ bá fún yàn lẹ́bùn àlá, téèyàn bá tún rìn lọ́nà yẹn, á tún kù díẹ̀ káàtó. Ẹ má bínú ẹ̀yìn ìyá wa o. Ọlọ́run fún èyí ọ̀kìn lẹ́bùn yẹn, wọ́n ti rí kán deliver ẹ̀. Ṣùgbọ́n àwọn ti gbé ìfẹ́ tẹ́lẹ̀ sí bàbá Mohbad.
Ó ti di personal interest tí wọ́n
personal interest báyìí ni wọ́n ṣe rí message yẹn tán.
Wọ́n rí díẹ̀ díẹ̀ torí ẹni pé àlàtà la ṣe báyìí.
Wọ́n ti rí dé 80%, wọ́n rí díẹ̀ díẹ̀.
Bàbá yẹn lẹ fi bàbá yẹn lẹ o, ẹ fi máa yẹn lẹ o, tẹ́ bá fẹ́ rí ìbínú Ọlọ́run à.
Bẹ́ẹ̀ ṣe máa ń bú bàbá yẹn, kò sẹ́ni tó bú wọn.
Kò dẹ̀ sẹ́ni tó bu wọn, correction lásán ti wà.
Èyí tá ń ṣe ní òdà là ń sọ tí Bukky Jesse ò lè sọ.
Ṣáwa dákẹ́ pé èèyàn ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, káwa dákẹ́.
Àti Bukky Jesse ń try o fún justice o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tó pa ọmọ sínú ilé, ṣùgbọ́n àwọn náà ti fi interest pé àwọn like bàbá Mohbad, wọ́n ti trust bàbá Mohbad jù. Èèyàn ní pé torí ọmọ ẹ̀kú ká wá trust ẹ o. Torí mo ṣe like àwọn ọlọ́pàá, Aláàjì. Kí ọmọ èèyàn kú, èèyàn ní pé àwọn ọlọ́pàá trust àwọn òbí ọmọ yẹn pé wọ́n ní lọ́wọ́ ń bẹ̀. Wọ́n sì máa ṣe investigation wọn dọ́dọ̀ àwọn òbí gan.
Ọ̀rọ̀ tí
Oúnjẹ wo ló jẹ, ìgbà wo ló kù òǹlé, kí ló bá sọ.
ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò gbẹ̀yìn ara lé òun náà ni pé voice note kan wà tá a play fún yín látọ̀dọ̀ Lizzy Anjorin nípa ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ wípé tí bàbá Mohbad bá ń fi gbogbo owó tó ń rí, tí bá fi ń gbé aṣẹ́wó, tí ń kó obìnrin, Lizzy Anjorin ní kò yẹ ká wo bẹ̀. Ó ní kò yẹ kí ìyẹn ó dá wa dúró. Ọlọ́yẹ̀ ká believe pé normal thing yẹn, pé kò yẹ kó dùn wá pé wá ìta máa torí pé bàbá Mohbad ń gbé obìnrin láfi wá máa sọ pé I like nǹkan tí wọ́n ń ṣe. Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ yẹn? Ó ní kódà kán máa fẹ́ gbogbo aṣẹ́wó ilé ayé, kán máa náwó justice orí ọ̀dọ̀ àwọn aṣẹ́wó, ó ní kò yẹ ká wo bẹ̀. Ṣé lóòótọ́ ni pé kò yẹ ká wo bẹ̀, ká wò pé bàbá ọ̀yẹ́mọ ẹ̀yẹ́mọ kóbi lọ́n ti yín, káwá dẹ̀ máa jà fún justice lọ? So ó ní nǹkan tí à ń gbé yẹ̀wò.
Ọ̀rọ̀ gidi láti Lizzy sọ o. Yes, orin sàn ni máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀.
Pé kí bàbá máa kó aṣẹ́wó.
QH Radio, ẹ máa wo bẹ́ẹ̀.
Kán máa kó aṣẹ́wó.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ wá justice,
ẹ máa wo bẹ́ẹ̀, kí bàbá máa kó aṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni, máa wo bẹ́ẹ̀.
Owó tá a bá ti dájọ́ ká lọ kó fáṣẹ́wó, ká máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀.
Torí ẹ̀ la ṣe kó fún un nígbà tá a ti rí ibi tán yà sí. Nígbà tó padà wá, kí ló dé tí Alhaji ó yẹ ká pè wọlé lórí programu ni pé èmi ni bàbá Alhaji, mo fẹ́ bẹ gbogbo ẹbí QH Radio bọ́ ẹnìkan náà pè pé Alhaji, ẹ má bínú, ìpè kẹ́ bá wọn bẹ QH.
Ẹ̀yin náà wò.
Inú tèmi náà dẹ́dùn pé Alhaji a ti gbọ́ o, ṣùgbọ́n mission wọn ni pé bí a bá wọn rèézò àdáwó kankan fún wọn.
Ẹ rí i pé ìgbà tí wọ́n mìta àwọn kíríkítìkù tí ń kà bí àṣàyẹ Èkìtì, táwọn yẹn wà lórí point pọ́n ń dáwó lọ́wọ́ ní bàbá kọ́yìn sáwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ get àwọn yẹn náà sìn, àwọn náà tó ti róòtọ́ rọ̀, àwọn náà tó padà. Ṣé tí QH Radio bá dáa, ṣé kíríkítìkù tí àwọn náà tó dáa náà ni. Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò sá.
Ayé gbẹ̀gbẹ̀.
Àmọ́ ti mú dání.
Ìta ń sọ dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé big note yín ti tán?
Àpá àti mú dání, a máa lò bẹ́ẹ̀.
Ẹ mú tuntun kẹ́ ẹ sì fi báírò sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ rí i pé sánù wa wọn dàbí tìgbà kan mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀mọ́ o.
Kò rán mọ́ o.
Sáànù tí ń lo àwọn bóyá òfin Mósè, òfin Mósè ní sáànù ló wà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Alhaji, Ẹ ṣé Aláàjì, ẹ kú àtàárọ̀, ẹ kú ètò.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ayé wà mú kí À ń kù sí mi àná, mo kí gbogbo ilé o, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ mà.
Yes ma.
Jídé Babs, mo kí níbikíbi tẹ bá wà o, àti gbogbo àwọn tó wà lọ́fíìsì, àtàwọn ìyá àtàwọn bàbá wa, mo kí everybody o, láì dẹ́nì kankan sí.
Yes ma. Yes.
Ẹ ṣé Aláàjì. Gẹ́gẹ́ bí because ètò talákọ̀ọ́kọ́ tẹ gbé wá mọ́ tẹ́lẹ̀ kejì náà, ẹ ti ní ká sọ̀rọ̀ sí i, so ẹ máa gbà wá bá ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ah, bẹ́ẹ̀.
Ṣe rí Aláàjì, méjèèjì ti wọnú ara wọn. Ṣe rí talákọ̀ọ́kọ́, gbogbo ti Bukky Jesse tẹ play tó ṣe show ní over the weekend yẹn, Aláàjì, ṣe rí gbogbo kinní yìí, you cannot, I mean, if you are fooling everybody, you cannot fool yourself. Gẹ́gẹ́ bí nǹkan tí Ayébọ̀bọ̀ ti sọ, wọ́n ti ṣàlàyé náà lóríṣiríṣi. To be sincere, Bukky Jesse did so well because he was so aggressive and he was also passionate about pé òkè ká gba justice. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ ká máa pera wa ṣàkíyèsí. Téèyàn bá ń ṣe nǹkan, tá a bá sọ pé ok, gbogbo justice tá à ń wá fún Mohbad, Alhaji, àbá Mohbad tán lápá, àbá tán lẹ́sẹ̀, but òun dẹ̀ kọ́ ni àwọn òbí ẹ̀kọ́ ló pè wá jáde. Olúkálùkù ló jáde nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ tó ń fara ṣe, tó ń fowó ṣe, tó ń fi gbogbo ọkàn wọn ṣe pé àwọn wá justice fún Mohbad. Now, ìgbà táyìn tẹ́ ẹ bẹ̀rẹ̀ justice yìí tí àwọn èèyàn dáwó, alájà, wọ́n ṣe ń sọ ọ́, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin kan lẹ fún pé ẹ̀yin ni ẹ ní ẹ̀tọ́ sí bàbá Mohbad? Tí Bukky Jesse bá pe bàbá Mohbad lóru, bàbá Mohbad á gbé call ẹ̀. Òun ló tó bá ń sọ̀rọ̀, á máa sọ pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé bóyá wọ́n rí nǹkan kankan, á ní kí bàbá Mohbad gbá. Ẹ má sọ pé bàbá Mohbad wá kọ́ wá dìbọn ọ̀kẹ́ ọ̀rọ̀ míwàá kó tó sọ̀rọ̀ yẹn tán, òun ló máa pe bàbá Mohbad pé, "Bàbá Mohbad, ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí ni pé àwọn èèyàn wà tó ń gbọ́ yín." Why tó jẹ́ pé àfẹmí àfẹmí then wípé à ń rí nǹkan pé kájọ pẹnu pọ̀, kájọ sọ pé kinní yìí bó ṣe rí, bó ṣe rí nì, bó ṣe rí lójú tiẹ̀, yes, ó ní right lórí platform wọn ẹ̀wọ̀n anywhere láti sọ bó ṣe rí lójú àwọn ẹlòmíì. Kí ló wá fa àràbù? Kí ló fa èpè? Àtẹ̀yí tẹ rí, àtẹ̀yí tẹ rí, tẹ máa sọ kí ni nǹkan sí nísìnyí. Ta ló ti wá gba trophy nsìn? Ta ni bàbá Mohbad ò tiẹ̀ ti wá fara ẹ̀ hàn, Aláàjì? Nígbà tí fúnra rẹ̀ ló sọ pé ní kí bàbá Mohbad lọ sórí òkè, Aláàjì, ẹ kọ́kọ́ ẹ jẹ́ kí n wò báyìí pé ṣé tó bá jẹ́ pé ẹlòmíì lára àwọn tó ń jà fún justice ló pe bàbá Mohbad pé kí bàbá Mohbad wá lọ sórí òkè, tí Bukky Jesse bá gbọ́, kí lẹ rò pé máa sọ? No, Aláàjì, nǹkan tó bá yẹun òun lèèyàn máa fi ń wéhun. What would she have said? Torí ẹ pé pẹ̀lú àdúrà ní bí olúkálùkù ṣe mọ̀ lolúkálùkù ṣe ń gba àdúrà. Ṣebí orí òkè tán lọ nìyẹn tán ní Wùnmí ti pé àwọn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Àbórí òkè yẹn náà kan náà ni wọ́n wà. Tán ni wọ́n lọ sórí òkè tí Wùnmí tán play voice note tí Wùnmí tó ti ń ṣépè fún wọn pé bàbá kinní kan ló máa ṣe wọ́n, kinní kan ló máa ṣe wọ́n. Ibẹ̀ ló ti sọ pé ló ti sọ oríṣiríṣi fún wọn pé nǹkan kan ò gbúdọ̀ ṣọmọ òun. Now, ẹ tún sọ pé ẹgbẹ́ bàbá bá lọ sórí òkè, bàbá dúró ọjọ́ 2 àbíjọ́ 3 ń bẹ̀, wọ́n kúrò ń bẹ̀. Ẹni tẹ́ni kó lọ gbàdúrà. Ẹ jọ, ṣé wọ́n láti sọ ìyẹn fún bàbá Mohbad? Wọ́n dẹ̀ sọ pé nǹkan táwọn mọ̀, nǹkan ọ̀nà Ọlọ́run táwọn mọ̀ nìyẹn. Èèyàn wá pè yín, oníkẹ́ wá lọ gbàdúrà pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó nílò àdúrà. Wọn ò ní láti sọ fún èèyàn because gbogbo tá à ń ṣe kì í ṣe agbára wa. Oore ọ̀fẹ́ àti àánú la rí gbà fún gbogbo nǹkan tá à ń ṣe. So why tó ṣẹ̀ máa jẹ́ pé ẹnìkan ló ṣẹ̀ máa sọ fún yín pé ẹ wá lọ gbàdúrà? Wọ́n tún wá ní kẹ́ tún lọ, wọ́n kówó sílẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ sílẹ̀. Ẹni ẹ yàrá 40,000, 5,000 lọ́ gbà. Ẹni wọ́n fún yín lówó mọ́tò pé 10,000 lọ́ fún yín. Aláàjì, ẹ wo gbogbo nǹkan tó ń jáde nínú nǹkan tí Bukky Jesse sọ. Meanwhile, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, àwọn kan ti rí tó ń pè é ṣàkíyèsí ẹni lá, if you come for Baba Mohbad, will come for you. Àwọn èèyàn sọ pé àwọn legal practitioner tó ń jà fún justice yìí, bàbá Mohbad ló ń jà fún wọn, jà fún Mohbad. Ẹ lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Èmi ìwà ọkọ ṣe bí gbogbo ẹni Bukky Jesse jáde yìí pé bàbá Mohbad ò wá justice. Àwọn tó ti ń sọ, ẹ̀ ń pè wọ́n, ẹ̀ ń gbé wọn síta, ẹ̀ ń gbé àràbù fún wọn ni, ẹ̀ ń gbé fọ́tò wọn síta. Kí lẹ wá ń sọ lẹ́nìí yìí? So what has changed? Gbogbo nǹkan tẹ̀lé ń sọ yìí kì í ṣe bóyá pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀, ẹ kàn ń fọwọ́ bò mọ́lẹ̀ ni. Because of what? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀?
Wọ́n ní ká parapọ̀, ká sọ, ká kéèyàn rí òtítọ́, kó di òtítọ́ mú. Ìgbà tí Làgàtà jáde tó sọ pé òun tó gbé conversation òun, bàbá Mohbad àti kíná sí porúkọ ẹ̀ àti Gùrẹ́sì tó gbé jáde, níbi tí Gùrẹ́sì ti gbá bàbá létí, tó tún sọ pé màálù yìí lójú ọmọ yín kó tó ní kọ́mọ jáde síta, ẹ bẹ̀rẹ̀ sí ní bú Làgàtà, ẹni rọ́ ló ń pa. Èyí tí wọ́n wá gbé jáde yìí ńkọ́? Tọ́rọ̀ bá jẹ́ ọ̀rọ̀, a lè sọ pé nítorí pé a máa pe a máa jẹ ẹran ká pé màálù ń bọ̀ dá. Let's call a spade a spade. Èyí tó ń ṣe nínú ọ̀rọ̀ ìrònú ló pọ̀ jù. Èyí tẹ́ pé ayé critical thinker, kí ni, what did you think now? Where is your strategy? Ẹ̀yin fún pé ẹ̀yin nìkan ẹ̀yin lẹ́gbọ́n, ẹ̀yin náà lè máa sọ pé àwọn kan ò kàwé, illiterate platform, àwọn kan platform olórí ẹbí ni. Gbogbo àwọn tẹ̀lé ń sọ yìí, how many of them, Alhaji, ló lọ attend the coroner inquest? Alhaji, mo tún tún sọ, ní olórí ẹbí platform lásán, ó kéré jù èèyàn márùn-ún tí coroner fi parí lọ́ máa lọ láti orí platform olórí ẹbí. Onílé máa lọ, Mọ́jọ́lá máa lọ, yóò máa lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní dárú, Arífà máa lọ. Every blessed day tó bá ti sọ pé kìíní àwọn iná àti ibẹ̀ gan, wọ́n ti máa ṣe chat tó ti máa fún wọn ní update pé àṣẹ parí ni o, àṣẹfẹ́ bẹ̀rẹ̀ ni o, kìíní kan ṣe gbá kókó bá máa ṣàṣùn. So kí bó ló wá bá wọn jáde sí nísìn? Gbogbo ẹ wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, èpè burúkú. Aláàjì, kí ló dé? Kí ló dé? Àwọn tí ẹ̀ bá tán lápá, tí ẹ̀ bá tán lẹ́sẹ̀, ṣebí Bukky Jesse fún ara ẹ sọ ayé bọ̀bọ̀. Bukky Jesse sọ pé pẹ̀lú adúrú èpè tí Wùnmí gbé bàbá Mohbad ṣẹ, ẹ̀ dá padà fún. Pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ẹ̀ dá padà fún. Ẹ wá ń sọ pé àwọn èèyàn máa fẹ́ forí gbègún. Ìyẹn tún sọ pé fúnra wọn ló pe òun wípé wọ́n dẹ̀ òun dẹ̀ mọ̀ pé pípé tán pé òun kì í ṣe bóyá pé wọ́n fẹ́ make amend, pé nítorí àwọn tó mọ̀ nípasẹ̀ òun ni. Àwọn náà dẹ̀ sọ nínú gbogbo conversation yẹn wípé yẹn gbogbo àwọn táwọn mọ̀ through Bukky Jesse, gbogbo wọn ló ń bínú sáwọn. Bukky Jesse sọ pé if not for that, he wouldn't have called him. Àwọn dẹ̀ jẹ́ kó mọ̀, òun dẹ̀ jẹ́ kó mọ̀ pé àbàbà òun ò bínú sí yín o, bọ̀tún nǹkan tẹ̀sán ẹ̀kú díẹ̀ káàtó, kí làtúnṣe tẹ fẹ́ ṣe láti ìgbà yẹn? Àmọ̀gbà tí Bukky Jesse ti pé bàbá o, bóyá about a week or 2 weeks ago, onísìnyí then bàbá Mohbad pè padà. Aláàjì, kò sí àtúnwí asán kankan mọ́ pẹ̀lú gbogbo nǹkan tí ń gbà táwọn adẹ̀ ti ń rí òye nǹkan láti ń jáde láti ń sọ. Ṣẹ́mọ̀ ẹ̀ ń sọ pé àìmí gan mi ò ṣe pé kìíní mọ́. Aláàjì, téèyàn bá gbọ́ Ọlọ́run gbọ́, torí pé ajó nígbàgbọ́, ọ̀nà yòówù tá a fi gba Ọlọ́run gbọ́, Ọlọ́run ò sọ pé ká yọ̀dẹ. Òun ló fún wa lọ́gbọ́n àti òye. Ó ní tí ọ̀rọ̀ bá ta kókó, ní ká tan àwọn àgbààgbà lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká béèrè fún wisdom, Ọlọ́run á fi fún wa. Títorí pé à ń sin Ọlọ́run àbí àgbà Ọlọ́run gbọ́ yín ò ní pé ká yòókù nù náà. Aláàjì, ẹni tí ó gbọ́ Ọlọ́run gbọ́gbọ́n ló ń láti máa hùwà ìwà kó máa ní ìwà rẹ̀lẹ̀, kó dẹ̀ máa lu ọgbọ́n ìmọ̀ àti tọ́nà fi fún ẹ àti àwọn tí Ọlọ́run fi ṣìkẹ́yàn pé kéèyàn béèrè ọgbọ́n. Ó ní tó bá kú ọgbọ́n fún ẹnikẹ́ni, ó ní ká béèrè. Ìyẹn ò mí pé we are a fool. The fact pé bàbá Mohbad sọ pé àwọn jẹ́ pásítọ̀, ìyẹn ò mí pé dìdìrín ni wà náà, torí pé wọ́n ń wọ aṣọ funfun àbí pé kíní, ìyẹn ò mí pọ́ dẹ̀ ní wà rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ṣebí inú voice note Làgàtà yẹn náà láti rí tí ìyàwó wọn ló padà ló sọ fún wọn wípé ṣé bàbá wà bẹ́ẹ̀ yẹn, ẹnìkan gbé wọn lọ, ìyá Lọ́ládé ó gbé wọn lọ, wọ́n sì gbẹ́rẹ́ sí wọn lórí. And this is the same bàbá Mohbad tí wọ́n sọ pé ńgbà tí ọmọ kú, Wùmí ní pé kẹ́ lọ ro tẹ́lẹ̀ ẹ̀mọ́nà bẹ̀. What are we talking about? Ṣáà lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ tí ní, Aláàjì?
Kò possible mọ́.
À ń sọ wípé ibi tí Mohbad wà kò bójúmu pẹ̀lú gbogbo nǹkan tọ́mọ yẹn ti rí kó tó kú àti lẹ́yìn tó kú tó tún lọ exhume ẹ̀. Olúkálùkù imagine ni pé bí body ọmọ yẹn ṣe máa rí. Adẹ̀ tó ń sọ lórí platform yìí náà láti máa sọ, Aláàjì, tẹ́ ẹ̀ bá gbàgbé, pé ta tiẹ̀ ní bàbá Mohbad rán pé ṣé wọ́n lọ ní kó máa lọ wo ọmọ ẹ̀, àṣẹ ẹ̀ ń lọ.
Àṣé bàbá ń lọ, bàbá ń lọ after 3 days.
Ọmọ ò lè ṣe gbá, ọmọ ò lè ṣàwo. Aláàjì, bàbá yìí ti lose the credibility ẹ̀, honestly. Wọ́n ti lose the credibility wọn. Bukky Jesse sọ tó di ẹsẹ̀ pé gbogbo orin tó ń ṣe fún òun ọ̀ṣẹ́ lọ́fẹ̀ẹ́.
Ó náà ń gbowó o.
Ẹni tó fún yín ní owó every month yàtọ̀ sí èyí táwọn ẹlòmíín fún yín. Kí ló wó? Money is just ordinary paper.
Àmọ́ ní gọ́ọ̀mẹ̀ntì ò dáa.
Ẹ wá sọ pé àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn ṣẹ́yìn ṣe èyí tó yẹ kẹ́ ṣe ní side yín.
Ṣé àdúrà ńgbà tó gbé ṣe bí wọ́n sọ pé àwọn àti lọ́ọ̀yà lọ́dún tún lọ gbà pa, wọ́n tún lọ tú sílẹ̀ níbi tó wà. Ẹ dẹ̀ sọ pé ẹ̀rí ọmọ fọ́dún kan. Àwọn fún wish you ọ̀pọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Gbọ́ ẹ̀kọ́ tí fojú mímú hàn náà. Blessing sọ nǹkan sínú orí ọmọ, up to today ẹ̀ sọ kankan lórí ẹ̀ up to today. Yomi Fabiyi sọ pé wọ́n rí CCTV, wọ́n fún yín ní nọ́mbà ìgbà ẹni tó ṣe pé kínní àbúrò wọn mú ìwá, ó ní wrong number lọ fún un. Ẹgbà kínní ẹ̀ jẹ́ àwọn Bukky Jesse yìí pẹ̀lú àwọn tó ń sọ pé irọ́ ni kò sọ̀rọ̀ tó ń sọ sí Yomi Fabiyi. Tó bá ti jáde báyìí, ọ̀rọ̀ owó ni. Tó bá ti jáde báyìí, ọ̀rọ̀ owó ni. Aláàjì, ń bo là ń lọ tí ò bọ́ kọ̀ pẹ̀lú bí Bukky Jesse ṣe ń jà fitafita, ṣó fi ijọ́ kan wá sí Nàìjíríà ni? But she is doing her own bit níbi tó wà, ó fẹnu ẹ̀jà, ó dẹ̀ ń lo gbogbo resources tó ní náà láti fi ṣe pé kí wọ́n ti porúkọ ẹ̀. But why tí ìgbà tí Yomi Fabiyi yóò bẹnu ẹ̀ tẹ́lu nǹkan tẹ̀yìn ṣe, kí ló tẹ̀yìn bẹnu ẹ̀ tẹ́lu tiẹ̀? Ṣé ẹ̀mí ó tó owó ni? Ṣówó ṣó tó ẹ̀mí Yomi Fabiyi ni? Ó travel lẹ́ẹ̀kínní, ó lọ lẹ́ẹ̀kejì, ó tún padà wá. Gbogbo ìgbà tó dẹ̀ travel, kò dákẹ́ níjọ́ kan, ọ̀rọ̀ ọmọ yìí ni. Aláàjì, tó bá jẹ́ pé òun ló bí Mohbad, ṣó máa ṣe ju bó ṣe ń ṣe yìí lọ? Ṣó máa ṣe ju bó ṣe ń ṣe yìí lọ ni?
Àbí?
Kò ní ṣe ju bó ṣe ń ṣe yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Àbí kí la fẹ́ sọ? Ẹ wá fi ẹ̀tẹ́lẹ̀, ẹ fi ń pálápàlápà. Èèyàn ó ń ṣe wàhálà torí yín, torí pé ẹ fẹ́ kọrin happy birthday fún yín àti gùrẹ́sì. Ẹ̀ ń sọ pé ìlú ló fẹ́ san. Wọ́n dẹ̀ ń sọ pé ẹ̀ ń kọrin, ẹ̀ ń kọrin káàkiri, ẹ̀ ń sọ pé orin ẹ̀ fi ń pàrònú rẹ. Alhaji, this is unheard of. Wọ́n gbé fake paper lé yín lọ́wọ́, wọ́n ní kẹ́ lọ fi ṣe DNA. Àwọn tó gbé lọ́wọ́ tún ní kẹ́ lọ gbé sórí wọ́. Alhaji, ara nǹkan tá à ń sọ nìyí o. Nígbà tó ń sọ pé wọ́n fún wọn, tí kóòtù fún wọn ní approval pé kán lọ ṣe DNA ní any place of their choice, tó ní nílùú òyìnbó àti ní Nàìjíríà, tó wá gbé pépà lé yín lórí, tó gbé sọ́ọ̀rì, tó gbé lé yín lọ́wọ́, ẹ yẹ pépà wò, wọn ò sign ẹ̀, kò ní kì í ṣe lórí letterhead ló wà, kò sí stamp lórí ẹ̀, ẹ̀dẹ̀ gbà lọ́wọ́ wọn. Tó bá wá yá, this are the same set of people, wọ́n ní ẹ social media is not court. But tọ́rọ̀ bá kọ́kọ́ ṣẹlẹ̀, social media yìí náà lẹ máa lọ, lẹ máa ti kọ́kọ́ wá sọ. Àwọn ará social media yìí náà lọ sáré káàkiri lórí yín. What are we talking about? Gbogbo owó tẹ̀ gbà, kí lẹ fẹ́ fi ṣe? Tí ó fẹ́ ju pé kẹ́ jẹun kẹ́ mú lọ ni? Wọ́n wá bá wọn níbi tí ò yẹ kán ti bá wọn.
Ah, ìyẹn ló kú díẹ̀ káàtó mọ́ mi.
Ọ̀rọ̀ tí fojú ẹ̀kọ́ ti fojú múmu hàn, Aláàjì. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, èmi ò bá wọn wí, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú tara ni. Alẹ́ ni tí ò náwó, Aláàjì, ó nú ara.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó ná ẹ́nájì ayé bọ̀bọ̀, ó ná àìsinmi àìwò. Ṣé àwọn great grandma lẹ fẹ́ sọ fún ni? Tó bá tún ti yé ìdí Èkìtì, á ní ìjọ tẹ bá lọ ṣe àṣìgbé nǹkan míì wá àyè Èkìtì, á ní Aláàjì, àwọn ọ̀rọ̀ tí ò tà yẹ má gbé wá ọ̀pẹ kí ẹjọ́. Ṣé ìyá yẹn sọ̀rọ̀ Mohbad nìkan náà ni ṣáwọn náà bí Mohbad? A lè ń sọ lójoojúmọ́ náà, a dẹ̀ rí yìí padà. Wọ́n á tún pàrọwà, wọ́n á tún ṣe gbogbo ẹ̀. Ṣé ọdẹ ní gbogbo àwọn abiyamọ tó ń sọ̀rọ̀ ní tọ́hún lọ́sàn-án tọ́hún lóru? Ẹ̀yin dẹ̀ ń gallivant káàkiri, ẹ̀ ń ṣe oríṣiríṣi bí tí ò yẹ kó ti bá yín, wọ́n bá yín bẹ̀. Tẹ bá ti parí ọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ti parí o, mi ò dẹ̀ bínú mọ́, mi ò wá justice mọ́. Ìyẹn kù sọ́wọ́ public. After all, ẹ̀yin gangan kọ́ lẹ jáde lẹ sọ pé ẹ fẹ́ gba justice. Ẹ ti sọ pé ńgbà tó ń fún yín ní pépà ní kí wọ́n ti ń porúkọ ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, ẹ ti lọ sí ọmọ kó tó di pé wọ́n lọ wú jáde. Ẹ̀rí wọn fly lọ́tún àti lọ́sì. Ẹ̀ ń sọ pé SAN ó ṣiṣẹ́ dáadáa. Irú iṣẹ́ wo ni SAN ṣe, ayé bọ̀bọ̀? Tó ń sọ pé àwọn èèyàn jáde nínú ilé, gbogbo àwọn tó wà nínú ilé, kì í ṣe gbogbo wọn lẹ́tí interrogate. Àwọn tó ń jẹ́ ti bàbá gan, ẹ̀ ń fọwọ́ bò kí ẹjọ́ ibi tá a bọ̀rọ̀ dé. Alhaji, I just want to ask a question. Ẹ bá wa pe bàbá, kí ló dé tó fi ń fi àdúrà pamọ́? It is true, it's looking for true justice. Kí ló dé tó fi ń fi àdúrà pamọ́ àti Blessing? Ṣọ́ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ tì ní?
A ti sọ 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 láti.
Ṣé àwọn ọmọ wọn ló bí wọn ni àbáwọn náà bí àwọn ọmọ wọn? Ẹ wá ń pariwo pé Yomi Fábíyì ó ń ṣe pé kinní kan, àwọn tó bá fún òkú ọmọ yín gbowó, ẹ tún jáde, ẹ sọ pé kọ́ má ṣe justice tán, kọ́ má forí wọn gbégun, kọ́ má gbé nǹkan tí ò ń ṣe tiwọn. Irú ọ̀rọ̀ wo leléyìí? Oríṣiríṣi oríṣiríṣiríṣi, everyday lóríṣiríṣi ń jáde.
Every day wọ́n ní ká lọ ṣe DNA ẹgbà àti àwọn àti èyí tó pera wọn ní àbúrò ẹ̀ Mr. Muiwa, whatever. Ẹ̀dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀, àwọn èèyàn dá owó tàbùà tàbùà up to today. Simple accountability ẹ̀ lè give. Ẹ wá ní káwọn èèyàn fọwọ́ lẹ́rán láìsùn láìwo. Alhaji, ní last week, over the weekend, lẹ́nìkan mo gbọ́ tẹ́nìkan ń sọ lórí ti platform kan pé pẹ̀lú ara tútù lòún fi dáwó fún justice for Mohbad, tó wọn ò tí ì mọ nǹkan tó ọmọ fẹ́ jẹ fẹ́ mu. Ẹ wá ní pé káwọn yẹn má sọ̀rọ̀. Bàbá Mohbad, wọ́n wá ní nǹkan tó káwọn ọkùnrin pé kó máa gbóbìnrin káàkiri. A sọ pé nǹkan ìyẹn, a sọ pé bàríà ọkùnrin ò lè ṣiṣẹ́ máa ṣiṣẹ́, but kì í ṣe àwọn olóyè ká bá níbi ìdọ̀tí, kì í ṣe nǹkan tó kù fún wọn nìyẹn. Lẹ́yìn ìyá Mohbad, wọ́n ti níyàwó méjì. Ọ̀tọ̀ lèyí tó wà ní ilé wọn, ọ̀tọ̀ lèyí tó wà níbì kan. Kí wọ́n tún fẹ́ tó bá di lọ́jọ́ iwájú? Kí wọ́n fẹ́ káwọn ọmọ wọn máa sọ gbogbo ọ̀rọ̀ dọ̀tí tó ti sọ sí wọn tó bá di lọ́jọ́ iwájú? Ṣé kò ní máa ta bá àwọn ọmọ yìí? Ibi tí Mohbad wà gan, ṣínú ẹ̀ máa dùn sí bàbá ẹ̀ mọ́. Wọ́n ń jà nítorí tí ẹ̀ ń ṣe nǹkan tó wù yín. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n náà múra. Tó bá tẹ bá máa kọ́kọ́ sọ̀rọ̀, tẹ bá jáde lórí chat, ẹ máa ka Bible, ẹ máa ṣe pé ìyẹn náà ń sọ ni. Ọ̀rọ̀ táwa ẹ̀ gan ẹ jáde ńgbà míì bí ìgbà àtẹ́ pé ẹ̀ tí ẹ̀ mọ́ náà ń rí bọ́tẹ́ ilé mọ́ bẹ́ẹ̀ ṣe ń pè nínú kọ̀rọ̀ yàrá yín. Wọ́n ní kẹ́ lọ gbàwẹ̀ ẹ lẹ ní ọ̀sà, ẹ lè gbà á. Wọ́n ní kẹ́ gba bíríbírí ẹ láago 6, aago 6 tẹ́lẹ̀ fẹ́ gbà ẹ gbà débì kan. Ibi tó ń sọ pé kẹ́ ti lọ séra yín, wọ́n tún lọ mú yàn wá síbẹ̀. Aláàjì láì ṣèjì, Aláàjì, ẹ jẹ́ Kẹ́mi sọ nǹkan ẹ ayé bọ̀bọ̀. Kò sí bàbá Mohbad, wọn ò ní ìdí ìtúsílẹ̀ kan. Ìtúsílẹ̀ wọn, ọwọ́ ara wọn ló wà. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe wọn. Honestly, psychology ni kinní. Let's be candid with ourselves. Psychology ni. Ẹ wá sí tẹ́bá àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ń sọ náà jù wá lọ. Ẹ jẹ́ ká gbé dànù. Aláàjì, tẹ́ bá súnmọ́ wọn, lẹ́ máa mọ̀ pé these people, àwọn náà wọ́n mọ Ọlọ́run, wọ́n dẹ̀ ń sin Ọlọ́run, but báwọn ṣe ń ṣe kì í ṣe wọ́n ṣe ayé aláṣẹ hàn ṣe á rí mi validation tá a wá kékeré wọ́n ṣe é. Tó bá ń ṣiṣẹ́ báyìí, wọ́n ṣiṣẹ́ lọ nìyẹn. Wọ́n dẹ̀ ń ṣàánú, wọ́n lórí pípẹ́ pẹ̀lú gbogbo nǹkan táwọn ń ṣe. Àwọn fi sentiment sí wa, á sọ pé àmọ́ Ọlọ́run àti Ọlọ́run tàbárẹ̀ ní tó àwọn aláma ti sáré à eléyìí kìíní kan ni, eléyìí obìnrin àti obìnrin lọ́jọ́ ń bá ṣe níwọ̀n ìta ń ṣe ó ju gbogbo ìta àgàn tá à ń sọ ìlọ. Kí la fi ń bojú ayé bọ̀bọ̀ ń tẹ̀mí máa sọ ṣẹ́rí gbogbo àwọn tó ń jà fún justice yìí, èmi máa rọ̀ wọ́n ni kán channel energy wọn nǹkan míì tó má lè ṣe fún Nàìjíríà. Yomi Fabiyi, máa rọ̀ ọ́, tó bá jẹ́ pé ìgbà senator ló fẹ́ gbé àbí House of Rep, you should use it. Lámọ̀pá lẹ́nìkan níbẹ̀ tó máa lọ jà fún wa. Gbogbo àwọn tó jẹ́ activist lásìkò olóṣèlú tó ń bọ̀ yìí, kó jáde. Tó bá wọlé lálàkọ́kọ́, tó bá máa fi dorí ẹlẹ́ẹ̀kejì, wọ́n á wá wọlé, kó lọ darapọ̀ mọ́ ìjọba, kó lè díẹ̀ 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 díẹ̀. Àwọn youth yìí, àwọn tọ́nà bá fi sí lọ́kàn, ká gbárùkù tì wọ́n. Ẹni téèyàn ṣe nǹkan fún tí ò mọ̀, tí ò kíyàn kú ṣe, why do you have to be suffering again for that? Every every day ṣáà ní nǹkan míì tá a fẹ́ ṣe ni. A lè sọ, a lè wo, a ní lè lọ church, a ní lè ṣọ anything. Ẹlòmíì látàárọ̀ dalẹ́ ọtí, bóyá tó ń bá fẹ́ kùn ló máa ṣe tó rántí pé òun ò tí ì jẹun látàárọ̀. Kí ló dé? Ẹ̀dẹ̀ ń gbé wa ń gbogbo is an hypocrite. Ìyá, ọmọ, bàbá, ẹ̀gbọ́n, àbúrò, ẹ̀dẹ̀ wá desert ọmọ ẹ̀. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lọ́wọ́ yín?
Àbí àbí.
Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́ lè foríjì, tẹ̀lẹ̀ wá kàn yìí sí totally?
Kò tọ́jú wọn ni.
Ẹlẹ́wọ̀n justice, gbogbo yìí tẹ́ ti lọ ṣe eléyìí ọ̀rọ̀ owó ni, eléyìí tọ̀gbọ́n ọ̀rọ̀ owó ni, owó tó fẹ́ lọ fi gba lọ́ọ̀yà wọn ṣe wá kó wá fún yín. Ibo ló gbé ti ń sọrú ẹ̀? Wọ́n wá fi yín jẹ pé òkè ò, torí pé ẹ̀yin ni wọ́n wò ó ṣe fún yín gbà, nítorí pé ẹ̀yin ni pé kí wọ́n ti porúkọ ẹ̀, wọ́n dẹ̀ trust yín. Ẹ wá pín owó láwọn tó ní owó, ẹ wá pín owó lé wọn lọ́wọ́, ẹ ń sọ bó ṣe máa náwó wọn. Ṣé kò tí ì fojú wọn sí pé justice tá à ń wá kì í ṣe justice for Mohbad, justice for baba Mohbad ni? Látọdún 2 tẹ́ ti ń lọ, àtọdún 2 tẹ́ ń sọ pé àwọn tó ń sọ pé ẹ̀wà justice, pé gbogbo àtẹ̀tí lọ, ṣé yẹn náà sọ ni? Ìgbà táyìn ń complain pé ẹ̀ ń lọ sí corona for the past 2 years, àwọn tó ń bí Mohbad tó ń tẹ̀lé yín lọ ń kọ́, àwọn tó ń wá láti different area tí ò ń ṣe láàrin Èkó gan pàápàá, àwọn tó ń náwó tó ń nára ń kọ́, kí ni kán ṣe? Ta ni kán ro tiwọn fún? If you are complaining ọmọ yín ẹ wọ́n sọ pé ẹ jà fún justice, ẹ dẹ̀ ń lọ sí coroner láti bí ọdún 2. Yomi Fabiyi tó lọ sílùú òyìnbó tó tún padà wá ńkọ́? Yomi Fabiyi tó lọ sábùjá tó sùn sórí grass ńkọ́? Pẹ̀lú àwọn abiyamọ, àwọn ẹni ẹlẹ́ni àtàwọn èèyàn wa lábùjá, ìyẹn ńkọ́? Àìmọye so many people tó ti wojú ara wọn, ẹ̀gbọ́n ti wojú àbúrò, àbúrò ti wojú ẹ̀gbọ́n, ọkọ ti wojú ìyàwó lórí ọ̀rọ̀ Mohbad. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó gún ní. Aláti we need to do something. Ibi tọ́rọ̀ gbé dé báyìí, bàbá Mohbad àti rí kò sátúnrí asán mọ́. We don't even need Bukky Jesse láti wá sọ̀rọ̀ yẹn fún wa. We all know all these things, but àwọn náà ń gbé wọn mọ́ra. Ẹ̀rọ òótọ́ ọ̀rọ̀ kàkà kẹsọ òótọ́ ọ̀rọ̀. Ṣèbí bí same Bukky Jesse ó ti pẹ́ bàbá Mohbad ló lè rí pé tó bá ti rówó gbàǹbì kan, wọ́n á tún lọ síbòmí àti wọ́n àti mú ìwá. Ẹ wá di ẹdí kàlùkàlù, ẹ̀ ń fa àwọn èèyàn fi ṣe oríṣiríṣi káàkiri. Ẹ̀yin dẹ̀ ń blame àwọn èèyàn kan, wọ́n fa àwọn ọmọ yín, wọ́n fọmọ yín gbowó. Àwọn tó sọ pé wọ́n fi gbowó, ṣé kò ní bọ́n ṣe ń live life ara wọn tẹ́lẹ̀ ni? Nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ta ló ti benefit nínú ọ̀rọ̀ òkú Mohbad? Ẹ ti ra mọ́tò. Nínú ọ̀rọ̀ òkú Mohbad, wọ́n lẹ̀ ń kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́. Ọmọdé wà níbi tó wà. Ọlọ́run, bàbá Mohbad, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. You have disappointed everybody. Ẹni tó bá lóun ò disappoint wọn, á jẹ́ pé onítàn kò fẹ́ justice ni. Alhaji, onítàn kò fẹ́ justice ni. Kò síbi tá a fẹ́ máa lọ. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé kò ṣó pé number one, ẹ disappoint everybody, not even me. Ẹ disappoint Mohbad níbi tó wà. Ẹ ń gbé aṣọ náà wọ̀ all the time. Ẹ lọ fi wọn ka yín mọ́ oríṣiríṣi. Ìgbà tá lọ sábùjá, tẹ́ ẹ bá gbàgbé tán ní pé tá à ń sọ pé kí bàbá Mohbad rọra fún ìyá ó ní àpé sàkámà jẹ ni. Èní ìwà ńkọ tó bá tiẹ̀ wá jẹ́ pé ìyá Mohbad la gbé àti mọ̀ pé ṣèbí ìyá ọmọ yín ni, ẹ̀dẹ̀ ti fẹ́ra yín tẹ́lẹ̀. Ẹ wá ń gbé dúdú, ẹ̀ ń gbé kúkúrú, ẹ̀ ń gbé gíga. Àbúrò yín sọ pé anything under skirt wọn ò fọmọṣọ yín. I mean, those words are weighty.
Ó kù díẹ̀ káàtó. Ah! Ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó.
Ayé bọ̀bọ̀, tẹ́ bá wò tó rẹ̀, jẹ́ ká sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Tá bá sọ àmàkútà àbádẹ́ sọ ọ̀run là ń lọ.
Mọ́mí, èmi ti sọ pé ká tó ṣe 2 years remembrance Mohbad, àwọn kankan máa ṣẹlẹ̀.
Kí ló dé?
Ó dẹ̀ ti ṣẹlẹ̀ àti rí.
Ó dẹ̀ ń ṣẹlẹ̀ náà, àdẹ̀ ń rí. Wọ́n dẹ̀ ń pè ń ṣàkíyèsí, ẹ̀ ń sọ pé lá tí ń lẹ fẹ́ ṣe ẹ, kò sẹ́ni tó lè yín lọ́kàn padà. Owó tẹ̀ ń ránṣẹ́ ilẹ̀ ní owó tó ní kẹ́ fi gba dájọ́ ni.
Ara ti yèyé ọ̀kìn lónìí.
Fáànì ń sìn ẹ.
Yèyé ọ̀kìn ti máa ń sọ tipẹ́tipẹ́ pé àwọn ńlá là o, ká kìlọ̀ fún bàbá Mohbad kan ṣọ́ra pé àwọn tí wọ́n ràgà bò wọ́n, inú ewu náà wà. Mọ́mí, ó ti ṣẹlẹ̀ báyìí.
Jíde bá ṣáde, ẹjá kí n sọ̀kan fún yín. Bàbá Mohbad, from all indication, he knows what he's doing.
Bẹ́ẹ̀ ni.
And he has prophesied. Wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn fúnra ra wọn pé sọ̀rọ̀ fáwọn gbọ́n ni.
Sáwọn ògbọ́n ni.
Àwọn gbọ́n, but yes, ní tábà lọ gbọ́ voice note àwọn àtàrífà gbàbí má gbàbẹ̀ làwọn ọmọ dá síbẹ̀, kò sẹ́ni tó lè change mind àwọn. He knows what he's doing.
Bẹ́ẹ̀ ni.
Káṣí ẹ̀ wá tí wọ́n sọ pé ẹ̀mọ́ ẹ̀yin tí a sọ pé ẹ̀ ń sin Ọlọ́run, ẹ̀ wà nínú ẹ̀mí, kẹ́ máa fẹ̀mí jagun, kẹ́ mọ̀ pé àsìkò tá a wà, you can be tempted, kẹ́ dẹ̀ resist it, especially nígbà táwọn èèyàn rí pé òkè ẹsẹ̀ tẹ́ ń gbé yìí, eléyìí ó lè mú yín kùnà, kó ń pè é ṣàkíyèsí, ẹ̀dẹ̀ tún sórí ẹ̀ tún sórí kunkun náà, ẹ̀ sọ pé rárá, kaná máa ń nà tára òní ni. Gbogbo owó táwọn èèyàn tó yẹ kó fi ṣe nǹkan gidi lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, wọn ò dẹ̀ tí ì jáwọ́, wọ́n sì ń continue náà. Kó jáde kó wá sọ náà, irú justice wo náà fẹ́? Ṣé justice wọn lọ fi wé àdúrà pamọ́? Ṣé justice tí Darusha sọ kankan, tí Blessing ò sọ kankan, táwọn náà rí tí wọ́n lè sọ? Ok, Blessing lọ sọ nǹkan sí orí Mohbad, ta ló fún ní tó lọ sọ? Ṣé Blessing ló kàn máa ní single-handedly nínú ẹ̀ tí ò bá jẹ́ pé àjọsọ àtàwọn kankan ni? Ẹ̀jẹ̀ wá bú mi bóun náà sọ nǹkan síbẹ̀. So who is fooling who? Ẹlẹ́rẹ́jẹ̀ gbogbo ibi tẹ́ ẹ lọ, ẹ lè máa lọ pariwo lórí TV interview tẹ́ ẹ lọ ṣe pé mo rẹ́jẹ̀ o, ẹ gbà mí o, sáànù mi ò tí ì ṣe, àwọn lọ́ọ̀yà mi wọ́n sọ̀rọ̀ débẹ̀ o, mo rẹ́jẹ̀ o, wọ́n sọ̀rọ̀ débẹ̀ o, èmi nìkan kọ́ ni mo rí, àbúrò ìyàwó mi náà rí, ẹ bá ń pè wọ́n, ọmọ mi wà bẹ́ẹ̀, ẹ bá kọ́kọ́ gbé e. Èyí obìnrin wá sọ fún mi báyìí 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 báyìí. Ẹ wá ń fi àtàmọ́, ẹ fi má tamọ̀, ẹ forí ẹni méjì, ẹ fi ń gbára wọn, ẹ kọ́ ìyẹn everybody síra wọn. Àwọn èèyàn àìmọye èpè tó ti ṣẹ́pà even àgàtà lé àná ayé bọ̀bọ̀ lóríṣiríṣi. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn tó sọ pé àwọn tó ń pè pé àwọn ní favourite bàbá Mohbad, báwọn làwọn lẹ́nu bẹ̀, àwọn náà tún sún wọn débi gbà ọ̀dọ́ àwọn ti ní nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn. But tó bá yẹ pé gbogbo gbà táwọn other people ti sọ pé àkíyèsí ta rí ni, àkíyèsí ta rí ni, kàkà ká pẹ́nu pọ̀ ta sọ pé báyìí ni, tó ń shield wọn, òun ló sún wọn débi tán dé yìí. But ọ̀rọ̀ ti dójú agbami báyìí. Tó.
Bá ṣe justice, àwọn public tó bá fẹ́ ṣe, wọ́n á continue. A mọ̀ pé kò ságbára kankan lọ́wọ́ wa, Ọlọ́run ló lè fún wa, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín mà.
Òkú Mohbad ò ní jẹ́ sásán.
Àmín, àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín.
A máa yọ̀ lá máa fi gbà. Ẹ ṣé, àdúpẹ́.
Àmín, àmín mà. Ẹ ṣeun mà.
Ẹ ṣé, àyíbọ̀bọ̀.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà.
Máa dé tó lọ sà.
Yes ma. Ẹ ṣeun mà.
Yes, sir. Ó dáa.
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù
Nínú ètò
tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ẹlú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́ ọ̀nà.
Ẹlẹ́gbọ̀n àgbà, big brother, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa Ẹ kalẹ́, àkábọ̀ sí second program.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Mo bẹ̀ kí gbogbo ilé lápapọ̀, mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀.
Gbogbo lè
Mo kí Sam, mo kí Lọ́lí Mama, mo kí Pretty Lọ́lí Mama, mo kí Ìyá Èkìtì, mo kí everybody. Ṣe rí èyí tẹ́ gbọ́ lálẹ́ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, bó ṣe yé òun sí Ni òun.
ló ṣe sọ tiẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ṣé wọn pé fẹ̀kàntẹ́lẹ̀ náà, lifestyle táwọn náà live, no one is perfect and nǹkan tí èèyàn bá ní ló fi ń bọ́ ọmọ ẹni. So bóun ṣe lè ṣe nǹkan tiẹ̀ ló ṣe fi ń rò pé ẹlòmíràn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bọ̀dá bá ní káwò ní ẹni tí ó ní òye tó jẹ́ ní ọpọlọ kíkún, ǹjẹ́ ṣó tọ́ sí bàbá Mohbad láti tẹ̀lé irú advice tí lady yẹn give? Ìyẹn kò bá yẹn. Ṣé wáyé lórí ọ̀rọ̀ tí ìyá mi Hasan tí wọ́n mẹ́nubà lórí ọ̀rọ̀ lẹ́tà, ṣé ẹ ti rí i? Lẹ́tà yẹn wà lára nǹkan tí àwọn critical thinkers náà tí wọ́n fi wò pé kí ni motion bàbá yìí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé ó bá ṣe pé ara àwọn critical thinkers tó jẹ́ ká mọ̀ pé inú lẹ́tà tó fún wọn ní court, wọn stamp sí bàbá, but wọ́n stamp ti Wùnmí. Àwọn ẹ̀rọ ló kọ́kọ́ raise ọ̀rọ̀ yẹn, bàbá ò kọ́kọ́ sọ jáde. Now plan àwọn lélẹ̀, bàbá knew everything. Bàbá àti SAN wọ́n mọ everything. Ó kù tí kò bá tiẹ̀ yé bàbá, ṣé kò yé SAN ni pé ẹ gba lẹ́tà láti court, wọ́n sign kan, wọ́n stamp ẹ̀, wọ́n sign kejì, wọ́n stamp ẹ̀. Lọ́yà SAN yìí dẹ̀ allow kẹ̀dẹ̀ gbarukiri kò ní court. Who does that? But game tó ń play, ó yé everybody. Kí dẹ̀ ní game yẹn ni pé bó ṣe stamp ti Wùnmí tó ń sign yẹn, Wùnmí á lọ ṣe DNA tiẹ̀ níbi tó bá ti wùn, á mú result tiẹ̀ wá. Bàbá Mohbad náà lọ ṣe tiẹ̀ níbi tó bá ti wùn, á mú result tiẹ̀ dì. Sọ́mọ wa tẹ́ńdà ẹ̀, wọ́n wá ní bàbá Mohbad pé lẹ́tà tó wà lọ́wọ́ ẹ̀ kò wà stamped, kò dẹ̀ sí signature lórí ẹ̀. In that case, tí Wùnmí náà máa lò, because that one is stamped and signed. So nǹkan tó fẹ́ ṣe nìyẹn. This thing arrange ni wọ́n ti arrange láti ilẹ̀. I will keep saying it. Game tó ń gbá fún wa nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ bàbá Mohbad ó sọ̀rọ̀ yẹn kan láìpẹ́, ó ní ṣé ẹ̀dìyẹ máa ń kú ká dẹ̀yìn ẹ̀nu ni? Ó ní ọmọ ẹni náà lọ́mọ ẹni. Ó ní whatever tí DNA ò bá wà pé ọmọ ẹni ò kì í, adìyẹ ò kì í kú ká dẹ̀yìn ẹ̀nu. So ọ̀rọ̀ tó sọ yẹn, tó bá ní òye, ó ti mọ bí tán yìí lọ. Lẹ́yìn tí a bá sọ̀rọ̀, Rich Gates wá jáde, ó sọ̀rọ̀, ó ní tó bá fi lè mú DNA yẹn mú positive wá o, ó ní àwọn táwọn lọ ẹ̀wọ̀n ló pọ̀ jù. Mo send fídíò ẹ̀ sálàjì sí just bóyá bí 15 seconds or 20 seconds video ni. Ó ní tí bàbá Mohbad bá lọ lose guard, tí wọ́n bá lọ ṣe DNA tó lọ mú positive wá, ó ní ó kó ara ẹ̀ mọ́wọ́, ó ní àwọn táwọn ń lọ ẹ̀wọ̀n ló pọ̀ jù, torí ó ti mọ game tí Wùnmí àtàwọn group ẹ̀ máa padà play after that DNA.
Ìyẹn là ń sí bàbá Mohbad ní gbọ́dọ̀ pàkọ́. Tẹ bá dẹ̀ wo most of nǹkan tí Bukky Jesse ń sọ lẹ́jọ́ mẹ́ta, because show tí Bukky Jesse ń ṣe lánàá, last week sí ìsìn, ó pọ̀. Nìkan náà wọ́n show ẹ̀, ó sọ, ó ní bàbá, tí wọ́n bá wá kúnlẹ̀ bẹ̀yìn, tẹ́ ẹ lọ gbà ìkúnlẹ̀ lẹ́yìn, tẹ́ ẹ bá wá compromise, tí DNA yẹn lọ mú positive wá, ó ní oníyà yìí ló máa jẹ ìtó pọ̀ ń bẹ̀ o. Bukky Jesse sọ, Fọláṣadé náà tún sọ nínú show ẹ̀ tó ṣe lánàá. Ó sọ ẹ̀ sí bàbá pé àwọn mọ̀ pé wọ́n ti wá ń kúnlẹ̀, wọ́n ti wá ń bẹ̀ yín lẹ́yìn. Ó ní tẹ́ bá gba ìkúnlẹ̀ anybody tàbí tó gbé anything wá tó bá fi bribe, ó ní tẹ́ bá fi lè gbà á, ó ní oníwà yẹn ló máa jẹ́ tó pọ̀ jù ń bẹ̀ o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti rí fìrìfìrì náà fi ń sọ náà. Tí ò bá nídìí iṣẹ́ òun dédé iṣẹ́. Ẹ má ẹ̀ka parọ́ fún ara jẹ. Bàbá Mohbad nífẹ̀ẹ́ owó àti obìnrin kọjá nǹkan míì. Bàbá yìí ò wulẹ̀ wá justice fún ọmọ ẹ̀, ṣùgbọ́n ó lo channel justice láti fi acquire wealth. Pátá tí wọ́n lò wá nìyẹn. Kò yé ọ̀pọ̀lọpọ̀ bọ̀. Àwa tí ó yé ń bíbà yìí, tá à ń tètè pe àkíyèsí àwọn èèyàn sí, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n rí wa gẹ́gẹ́ bíi pé a like bàbá Mohbad. Bọ̀ ṣé ní ìsìn, ṣé kò ti wá jájú wọn lójú báyìí? Ṣáwọn náà ò ti wá rí báyìí? Ẹ wá rí gbogbo atrocities tí bàbá Mohbad ti commit tí Bukky Jesse bá wọn bò mọ́lẹ̀, ṣé kò ti padà máa tú síta báyìí nísìn? Ṣùgbọ́n òun gbòǹgbà yẹn ni, kí ló mú tó wá tú jáde sìn? Ìwọ tó ti mọ̀ kí bàbá yìí láti lẹ̀, bàbá yìí ò wá justice, ó cover up fún bàbá yìí. Òun wá ẹni tó ń gbé true justice dání, ìwọ yìí kọ́nà ló tún takò ẹni ẹ̀, ló ń baṣẹ́ wọ́ ẹni yẹn jẹ́. Ó dẹ̀rọ̀ kí bàbá yìí láti lẹ̀, bàbá yìí ti compromise. So who is fooling who? So tó bẹ̀ bọ̀ ṣe wá sọ láti lẹ̀, ẹ bọ̀ kí n gbà tí mo kọ́ sọ̀rọ̀ yẹn nígbà tí mo bá di pé èyí ẹ̀, mo sọ̀rọ̀ yẹn gbà yẹn pé if care is not taken, justice for Mohbad ó máa last another one year tá a bá ṣọ́ra. Ìgbà yẹn mo sì rántí ìyálóde wọ́n faraya pé kò lè tó bẹ́ẹ̀. Àwọn máa mo ní Nàìjíríà níbí báyìí, ṣé àmọ́ bó ṣe ń play bọ̀ nígbà yẹn, ọ̀rọ̀ mi yẹn ó dà pé kí ni ayé kò tó ń sọ, ṣé àárí báyìí àyè bọ̀bọ̀ àtúntún mú another year lọ again tó ti lọ sí 3 years. Ǹjẹ́ a mọ̀ bóyá a máa rí justice yẹn kí 3 years tó pé? Ẹnu ẹ̀ la wà yìí o. Ìjẹ́ kí bàbá Mohbad fi wà ní race, ìjẹ́ kí bàbá Mohbad fi wà ní race, kí ló pọ̀ mọ́ inú ilé ẹ? Sanction ẹ, petition gbọ̀n tó wà lólè ẹ, kó wọn, wọn ò lọ channel yẹn o. Channel DNA, DNA, DNA ló ń tẹra mọ́. So Alhaji, ẹ má yẹ ká tọra wa jẹ bọ̀. Ìtawà gbé lọ́wọ́ làwa gbé lọ́wọ́. Irú kú wo ló pọ̀ mọ́ yẹn? Gbogbo àwọn tó wà nílé yẹn kọ́kọ́ fún arrest wọn, ní táwọn máa tẹnu mọ́ nìyẹn. So bàbá Mohbad ò bá forí ṣọpọ́n, kò bá forí ṣe kinní kan, he has his life to live.
Àbí o.
Wọn lọ́ bó ṣe máa lò gbogbo ayé bọ̀ kọ́kọ́ lè mímọ́ o. Alhaji, sábà Mohbad ò bá ṣọ́ra, gbogbo ohun tó rò pé òun ti ní yìí, tí èsúrú bá tó bá pẹ́ ìdà tó bẹ̀rẹ̀ sí ní lájà wọn láàárín oṣù kan, wá wá tí o wà wọ́n ìgbàlá ẹ̀rọ fọlọ́ búra. Gbogbo nǹkan tó rò pé àwọn ti ní yìí, tó bá lọ lose guard, tó lọ sáf sí Wùnmí lọ́wọ́ láàárín oṣù kan sóṣù 2, gbogbo nǹkan tó lọ́wọ́ ní, ẹjọ́ ló máa fi ṣe tán, kò ní ká. Mo tún sọ ẹ lálẹ́ sọ, ẹ jẹ́ kí n fọ́ ẹlòmí láyè kan pè ẹ. Ṣe gan.
Ẹ ṣeun, ẹ ṣeun, Big Brother, káàbọ̀.
Báyìí gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́.
A sì wà lórí ètò fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ojú òpó ti ṣí sílẹ̀ báyìí. Ẹ a rí i pé ambassador láti South Africa, ìpè yín ti ń wọlé. Ojú òpó ṣí sílẹ̀ kó tó di pé àwọn kásẹ̀ tó lè kú ìṣẹ́jú díẹ̀ láti máa kásẹ̀ tó ti òní ńlẹ̀. Ẹ̀yin tí ẹ bá ṣe fẹ́ pè wọlé,
Kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú.
Ẹ kú ètò, ẹ káàbọ̀ sí ètò apá kejì o.
Ẹ káàbọ̀, mọ̀mí Èkìtì.
Èmi nìyẹn o, ẹ ṣé. Ẹ kú ètò, aláàjì ńkọ́ o, gbogbo ilé mo kí yín o.
Gbogbo ilé ń kí yín o.
Ṣé bọ̀bọ̀, ẹ kú ètò.
Yes ma.
Jọ́ mi mọ ẹ̀kan tán ní Lizzy Anjorin sọ òbẹ̀ tí mo kàn fẹ́, mo fẹ́ sọ ọ̀rọ̀ tí tèmi ni.
Ó dà, ó dà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, ṣé tí bàbá Mohbad ò bá sign, ṣé gbogbo àwa public ṣáà lè gbé gbèsè láti rí justice fún ọmọ yìí àti bàbá Mohbad gan, ká competition mọ́ gbogbo wọn, kán kó gbogbo wọn papọ̀, àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, àtàdúrà o, àti Blessing o, àti gbogbo àwọn tó wà nílé, ká gbé gbèsè bá ṣe máa kó gbogbo wọn, kó ní kálukú kó lọ sọ tẹnu ẹ̀, kọ́ mà kàn tẹ̀ ẹ̀ fọ́ mọ́ bàbá Mohbad kankan mọ́, torí àbùrọ̀ máa sọ pé kó ó ti sọra ẹ̀dọ́ lọ́rùn báyìí lórí ọ̀rọ̀ justice ọmọ ẹ̀, lórí pé bí gbogbo àgbáyé ṣe ń bá wá justice fọ́mọ ẹ̀, ó ti sọra ẹ̀dọ́ lọ́rùn, tó jẹ́ pé tábà ìwá ti gbéwé dọ̀dọ̀ ẹ̀ pé kó sign ẹ̀, tá gidi borí bí fàánù Emeka tá lòun ò sign, torí àmọ̀ kan tó mì lórí yẹn, títorí pé àwọn ọmọ ẹ̀ méjèèjì tẹ àwọn ọmọ ẹ̀ ti wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, kẹjẹ ká jíròrò lórí yẹn, bóyá àwa public lè gbé ìgbésẹ̀
Ó dà.
lórí ọ̀rọ̀ Bukky Jesse ní tiẹ̀. Ẹ mọ̀kànmọ̀kàn ni, kò sẹ́ni tó yè ò lè yí kàn. Oyè tó kan yára àwo òun náà ló ti kanra ẹ̀dẹ̀ ẹ̀. Gbogbo ìgbà tó jẹ́ pé tó bá jẹ́ pé ó parapọ̀ mọ́ Yomi Fábíyì lọ́jọ́ yẹn, ṣé nǹkan rí bí eléyìí, tó jẹ́ pé gbogbo àwọn tó bá ti gbé justice dání, tí ò bá ti ṣòro lólìdì, ṣe ló máa lábìsí wọn, tó máa bẹ̀rẹ̀ sí ṣèpè rabandẹ̀ rabandẹ̀ lé wọn lórí. Òun náà ti gba wótòwórò tiẹ̀ náà lọ́dọ̀ bàbá Mohbad báyẹn, kóun náà kó ka sára. Ẹ wo iṣẹ́ bàǹtàbàǹtà tọmọ Yomi Fábíyì yẹn tó ṣe. Tó bá jẹ́ pé irú ìgbà yẹn nìsín, ìṣe tí Bukky Jesse ṣe tó ṣe ń tọ̀nà orí bàbá, ká ní pé bẹ́ẹ̀ náà ló ṣe tọ̀nà orí bàbá àgbà yẹn, kí gbogbo wọn kájọ gbárùkù ti Yomi Fábíyì lẹ́sẹ̀, ṣé gbogbo nǹkan rí bí eléyìí? Ṣá rí bẹ́ẹ̀? Àti kọ́fíù tó jẹ́ pé ṣe ni gbogbo wọn ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí Yomi Fábíyì ìgbà yẹn, ojú gbogbo wọn ti wá já báyìí, ojú wọn ti já, wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn tèmi tí mo fẹ́ mú wá nìyẹn o.
Ẹ ṣeun ma.
Bóyá àwa public bóyá a lè gbé ìgbésẹ̀ yẹn o, torí kò yẹ kó mọ̀ ẹ́, kò kàn yẹ kó kú, kò yẹ kó kú fọ̀nà tì bá yẹn ẹ́, kò yẹ kó kúrúkú yẹn dànù.
Ẹ ṣeun ma.
Bó ṣe rí nìyẹn o, ó dàbọ̀.
Ó dàárọ̀ mà, ẹ máa ju àrùn mà.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí ẹ bá wọ̀ gbá ọwọ́jà ẹ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bàbá.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Ah, mo kí gbogbo ilé, ẹ jẹ́ kí n ṣe pápá àgbà ọ̀dà pé ti fẹ́ palẹ̀ mọ́.
Gbogbo ilé ń kí yín.
Ẹ rí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré ṣèlè sọ, mo fẹ́ sọ, mo kí alájí, mo kí gbogbo ilé pátápátá o. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n àgbà àdúgbò bí wọ́n ti sọ, ṣẹ́rí àkọ́kọ́ ọ̀rọ̀ tèmi máa yàtọ̀, ẹ sì kọ́lẹ̀ o. Ṣẹ́rí ọdún yìí, ọdún eléyìí tá a wà yìí, ìwọ̀nba oṣù 4 tó kù yìí, àti àṣírí ètí tú o, àti gbọ́ nǹkan, àti gbọ́ anything, àṣírí sì ń bọ̀, wọ́n ṣe ń mú bọ̀ ni. Kètí gẹ́gẹ́ bí arípa ti sọ pé bí wọ́n bá ti gbé wá, òun máa jùlẹ̀ fún wọn. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀ ọ́ kẹ́ dùn mí pé màmá mi tó wà ní UK, grandma Yèyé Ọ̀kín, ṣẹ́rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé màmá wọ́n lá àlá yẹn, bẹ́ẹ̀ tí wọn ò dúró de parí àlá yẹn.
Ìbẹ̀rẹ̀ àlá yẹn wọ́n fi hàn wọ́n bẹ́ẹ̀ tí wọ́n bá farabalẹ̀, wọn ò bá máa rí òpin àlá yẹn. Bẹ́ẹ̀ tí wọ́n bá sọ àlá yẹn fún wa, wọn ò yé wọ́n máa ń fi gẹ́gẹ́ bí mo sọ́rí o, màmá tẹ̀ bá ń gbọ́ mi lálẹ́ yìí o, mo sọ́rí o, ẹ̀bùn tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà padà lọ́wọ́ yín, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín, á máa pọ̀ sí ni.
Àmín.
Ṣùgbọ́n tara ó ti wà ń bẹ́ ńgbà mí, tara ó ti wà ń bẹ́, because mo rántí ìgbà tí òun àti tí màmá àti ẹ̀gbọ́n mi Oríyọmí tí wọ́n tó fẹ́ exchange ọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́, èṣù ò jẹ́, èṣù fẹ́ wọ̀ ọ́ bẹ̀tẹ̀ Ọlọ́run ò jẹ́. Aláàjì ètè lo wisdom. Nítorí náà mo inú mi máa ń dùn pé nínú ìdílé tí mo wà yìí, àwọn ọlọ́pọlọ wà ń bẹ̀, wọ́n á sọ bó wá ti jẹ́ bẹ̀tí kẹ́ bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á yẹ ti correct ẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ayé bọ̀bọ̀, sẹ́rí gbà tó bá máa December, tá bá máa fi cross over sí 2026, yóò ẹ lọ kọ́lẹ̀ ó tí mo sọ yìí, tá bá máa fi cross over sí 2026, sẹ́rí lẹ́tà tí wọ́n gbé fún bàbá àmọ́lẹ̀ nísìnyí, ó tún máa take another like 2 months or kó tó di pé wọ́n máa lọ correct lẹ́tà yẹn. Ọ̀lẹ́ tó máa lọ tó bá ti á lọ ńkọ́, ipa lẹ́tà tẹ gbélé wa lọ́wọ́ ẹ̀ sáìn tèmi, wọ́n á jẹ́ tún book another date fún wọn pé kí wọ́n tó lè ṣe. Sẹ́rí bàbá àmọ́lẹ̀, ìjọ tó ti sọ pé sàkámà jẹ, ìjọ ẹni mo ti wò pé bàbá yìí. And then ṣé mo pé níbẹ̀rẹ̀ ọdún yìí tí ẹnjìníà tó láwọn wà ní Ògìjó àbí nǹkan kan tí wọ́n láwọn gbọ́ àwọn kankan, ṣé mo pé àtọ́bá gbáradì bá bẹ̀ lọ pé kí lẹ gbọ́, kí lẹ gbọ́ lórí ọ̀rọ̀ yìí? Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ ẹbẹ̀ àbọ̀ abá ní gbogbo yẹn, àkókò sì ń bọ̀ tó yẹ pé ṣe rí ọ̀rọ̀ lórí Bukky Jesse. Bukky Jesse kẹ́ bọ̀lọ̀ bọ́ síta láti apologize fún the whole world àti fún gbogbo Nàìjíríà. Ike ẹjọ́ ẹ dáríjì mi, mo ti mislead yín. Kó bọ́ síta, kó bọ́ síta. Ohun tó ń gẹ́lẹ̀ fi wẹ̀ mọ́ nìyẹn. Eléyìí tí ń sọ yìí, òfo ni, òfo ọjà ni. Kó bọ́ síta, kó sì apologize pé tó bá ń gbọ́ ètò yìí, tó bá ń gbọ́ wà lálẹ́ yìí, kó bọ́ síta, kó wá tọrọ àforíjì pé ẹjọ́ ẹ dáríjì mi, because àwọn àṣírí kẹrẹ́ tuntun wà tí ètùtù jáde o, tó yẹ pé àwọn mọ̀ sí gbogbo bí kí ẹ gbogbo bí wọ́n ti gba sítù, tó gba lọ́yà, tó ṣe gbogbo ẹ̀ ó. Àwọn àṣírí kẹ́ sì wà láàrin yẹn tí wọ́n ti sọ jáde láàrin bàbá àti sítù àti Bukky Jesse gẹ́ fúnra ẹ̀ àti Múyìwá. Tó Wà yẹn ọ̀pọ̀lọpọ̀ síta láti wá apologize fún gbogbo ọmọ Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, mo ti mislead gbogbo yín.
À ń gbọ́ yín.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, wọ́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 , ẹ̀hún fún full chest òun, òun fún full chest òun, full chest yẹn ló fi ká mọ́, ló fi ń bò wá lójú. Kó bọ́ síta, kó wá tọrọ dáríjì wípé ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Ẹ mọ̀ wẹ́ẹ̀n Kẹ́ni Ọmọlógo, ó ti ó sọ̀rọ̀ kan ní bẹ̀rẹ̀ oṣù yìí lórí bàbá àmọ́lẹ̀ pé ó náà sọ, ó ti sọ pé àmọ́lẹ̀ pé tí bàbá àmọ́lẹ̀ bá tó bá lè dí òun, kó bọ́ síta, kó pé rọ́ lòun pa, ipe lórí ilé tó kọ́, lórí ilé tó kọ́, ilé tó lọ kọ́ sílùú wọn, tó ní pé ìyá àwọn ló ní, tó ohun tó sọ fún ìyá yẹn. Àwọn àṣírí sì wà tá a ti gbọ́ o, àṣírí sì wà tá a ti gbọ́. Ẹ máa wò nígbà tó bá tá a bá fẹ́ fẹ́ cross over to 2026, ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀. Sẹ́rí bàbá àmọ́lẹ̀ tó bá ń gbọ́ lálẹ́ yìí, àwọn bàbá yẹn disappoint àwọn ọkùnrin àgbáyé, ó disappoint ìjọ aláṣọ funfun, ó disappoint Kérúbù and Séráfù, ó disappoint wọn.
Ó Disappoint ara rẹ̀.
I know. Sẹ́rí tí wọ́n bá máa sọ̀rọ̀, ọkọ̀ dùn mí pé sẹ́rí nílùú wa ń bíbà yìí, tó bá máa sọ pé Nàìjíríà, Nàìjíríà sì kẹ, wọn ò mọ̀ yàtọ̀ Nàìjíríà, wọn ò mọ̀ yàtọ̀ Yorùbá àti Ìgbò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá àmọ́lẹ̀ jẹ́. Tó bá máa sọ èsì aláṣọ funfun, aláṣọ funfun náà ló máa sọ, aláṣọ funfun náà máa sọ. Ó disappoint, ó disappoint o, ó disappoint. Ṣùgbọ́n bàbá yẹn lẹ́bọ lẹ́rù, ó ní ẹbọ, ẹbọ, ẹbọ wà nù ẹrù ẹ̀, tó jẹ́ pé ẹrù yẹn ìjọ tó bá máa sọ kí ẹ pé gbogbo Wùmí sì ti sọ àsọtẹ́lẹ̀ kẹ. Ó ní tó bá yá, ó ní à máa fẹ́ sọ bàbá yìí lóko tí ò tí ì fa ṣẹlẹ̀ bọ̀ nísìnyí. Wùmí ti sọ ipe à tó bá sọ̀rọ̀, ó lè máa sọ bàbá yìí lóko, ẹ máa sọ lóko pa ẹ tí ò tí.
Máa ṣẹlẹ̀ bọ̀ nísìnyí. Bàbá yìí ó disappoint, ó disappoint ìjọ aláṣọ funfun, ó disappoint. In fact, church ti lọ gẹ apagẹ tó bá yẹ pé mo bá mọ, mo lè pe wòlíì gbọ́ ibi tí lọ gẹ pàpà ọ̀dọ́ wọn ló ti fẹ́ ní ṣọ́ọ̀ṣì tiẹ̀. Ṣé bó ti máa kó èrò jọ ni? Bí ẹni tó bí ọmọ ẹni tí ọmọ ẹ̀ ń ṣe gay, bàbá pastor. So the same thing, bàbá náà preach gay fáwọn tó wà ní church ẹ̀. The same thing, ohun tí bàbá náà máa preach fáwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ náà ló ti ṣe. Òun láti rí yìí, òun láti rí yìí, òun láti rí yìí. Ìyá àmọ́lẹ̀ tó tá a ti mọ̀ pé ìyá àmọ́lẹ̀ òun ti sọ tẹ́lẹ̀ láti lẹ́ǹtì ẹ̀, ó ti sọ láti lẹ́ǹtì ẹ̀ ipe èrò o, ẹ mọ tó bá mọ́lẹ̀ ń dóde ayé bọ̀bọ̀ ó ń dóde kí Lagos State sọ pé wọ́n gbókò mẹ́kọ lọ sí.
Owó.
Ohun tó ń dóde nìyẹn ipe wọ́n gbé òkú ọmọ yìí ẹ wá lọ sí. Ẹ rí i pé njọ́ tí Lagos State bá announce, ẹ máa wò, kò lè mú ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ tó máa lọ fi sí ọmọ yẹn. Ẹ rẹ pé ọmọ tó ṣe ni bàbá yẹn gbọ̀n, wọ́n ní àdé tó dorí kodò, òun kò ṣe ẹyẹ ni. Ohun tó ń dóde nìyẹn pé kí Lagos State sọ pé wọ́n lọ gbókù ọmọ ẹ̀kọ́ ní mọ́ọ̀gì ẹ lọ sí. Ohun tó ń dóde nìyẹn. Ẹ ṣe bí Lagos a máa sọ pé ṣe bí Lagos State lórí pé kóun lọ sìnkú ọmọ, òun sì lọ sìnkú ọmọ. Ohun tó dé Lagos State gẹ́mọ táwọn náà ń ṣe sáré pé ọmọ tí wọ́n ń ṣe ni. Káṣírí bá a lè tú, káṣírí bá a lè tú, àṣírí káṣírí àṣírí bá a lè tú ní Lagos State gẹ́ fi ń wò bẹ́ẹ̀ ni pé bóyá kò kàn wọ́n.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Ìpàdé tún dọ̀la.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú.
Apá bíi láwọn ọmọ gbà lọlé, ká máa kí gbogbo wa pé ẹ ṣé o, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo àlàkí gbogbo àtàjọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí dàgógó ìlà kí n pé ẹ ṣé. Ká máa gbapá bíi ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́n wọ́n sí àpò ìrànlọ́wọ́ wa nípa ti ẹnjìníà wa tí à ń dáwó ìrànlọ́wọ́ fún ojú òní tí yín o. Bẹ́ẹ̀ náà ni a tún rọ àwa tí ó wù wá láti ṣe ta lórí ọ̀fẹ́ kọ́lọ́n fún wa lórí ọ̀fẹ́ láti ṣe gbogbo àná là ń bẹ̀ o, kí ẹ bá wa ṣe àgbàpá bí àkíwá pé ẹ ṣe ojú òní tí yín. Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò àtẹ̀yìn tí ẹ̀ máa padà wò lórí YouTube, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fẹ́ àárín gbogbo apá bí láàmú gbà lọlé lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí ogun mọ̀ sí ayébọ̀bọ̀ akíwá pé ẹ ṣe o. Apá bí láàmú gbà lọlé láṣàlẹ̀ tòní, ká máa kí àwọn màmá wa, grandmother wa, ẹ̀yin bàbá wa, ẹ matron wa, ẹ ṣé o ní gbogbo ìgbà. Ìyá àtàyè ṣe àkìyìn ojú ẹni tí yín ẹ ibi là máa gbà lọ láṣàlẹ̀ torí pé àwa ti ń lọ lẹ́nu. Ká máa kí wa pé àní tójú rédíò ojú ikú ibi sọ òní dìbòjì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbọ́dọ̀ ní ojú ìràn wa o. Àwọn asọ̀rọ̀dọ̀sán asọ̀sán lórí wọn ní wọ́n lè wà àdógún kan olórí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa o. Òwúrọ̀ ọ̀la ọba òkè yóò sọ gbogbo àjí. Ká máa gba pàmì, ká máa kí wa pé ó dàárọ̀, èrè o, èrè kàbìtì.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.